Wọ́n mà ti kọrin ó di gbére, ó dàrìnà kò ó dojú àlá fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà, ní bó ṣe jẹ́ wípé gbogbo àwọn tó ṣe ṣàǹkóṣàǹkó nínú ẹgbẹ́ yìí ńlọ́mà tí kí ó dìgbò ṣe fún ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ wá wo nǹkan tó wá ṣẹlẹ̀ o, nígbà tí wọ́n wá sọ wípé àṣé gbogbo nǹkan tí Wike ti sọ látẹ̀yìnwá, òun á máa da ẹgbẹ́ òṣèlú PDP rú tí wọ́n bá lè kọ̀ láì fi ti òun ṣe, ńlọ́mà ti bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ yìí. Àwọn ọ̀jọ̀gbọ́n mà ti bẹ̀rẹ̀ sí í sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ jáde àti gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, àtẹlẹ́ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àtẹlẹ́ tó tún máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, nípa bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè bó tún ṣe sanwó rẹ̀ wípé èmi ò bá PDP jẹun mọ́ o, ìpín àti bá PDP jẹun lọ́dọ̀ òun ó mà ti parí, ó sì ti dìgbò ṣe o. Ẹ mọ̀ wá gbóhùn irinwìnrin ọ̀rọ̀ lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n ńlá ní bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ sílẹ̀ ní gbogbo nǹkan tó ń ṣe ṣàǹkóṣàǹkó tó sì ń ṣẹlẹ̀ nínú PDP. Ẹ má má jẹ́ ń dé ìtàn pẹ́nu, ẹ má tètè súnmọ́ bí kẹ́ ẹ tún wọ́n fọ́nrán ìkẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan mà ti ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Pẹ̀lú ìgbésẹ̀ tán gbé láti invite Jerry Gana tí the new national chairman tán gbé Turaki, tán bá lè gbé bẹ́ẹ̀ yẹn, ó ṣeé ṣe kí wọ́n rí kinní yẹn tó ṣe rí ìjà tó ń ṣe PDP lọ́wọ́. Odi Jericho tó wà láàrin wọn, kò sí ẹni tó lè bá wọn wojú àwọn náà lọ. Àní nǹkan tó dẹ̀ lè ṣe náà ni pé kán jókòó, kì í sọ̀rọ̀ court.
Ẹnìkan ní ahoro ní ibi tí àwọn èèyàn wà tẹ́lẹ̀ tí kò sí, tí wọn ò sí ń bẹ̀ mọ́ bíi PDP.
Èèyàn wà ń bẹ̀, ó sì kù wá, àwọn èèyàn sì wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀.
Even
Even lọ́sùn State, èèyàn àwọn òní ni wọ́n ṣe primary tọ̀sùn State náà, wọ́n ti lẹ́tà wa, wọ́n ti send lẹ́tà, òní ni wọ́n ṣe ní
Wọ́n ti cancel ẹ̀. Wọ́n kàlá rẹ̀, they said it has been postponed, they cannot do it Because of the problem tó wà ní national, wọ́n ti cancel ẹ̀.
Wọ́n tún indefinitely. Nǹkan méjì ni o. Gómìnà sọ, ẹ̀mọ̀gbọ́n, gómìnà sọ̀rọ̀ wípé, ẹ̀gbọ́n o, gómìnà sọ̀rọ̀ wípé torí problem tó wà níbẹ̀ yẹn, àwọn ò ní contest lọ́ndà PDP mọ́. Wọ́n sọ yẹn lánàá.
Ti gómìnà nìyẹn, the PDP have said.
Wọ́n ṣe primary yẹn mọ́.
Wọ́n ṣe primary yẹn mọ́ lónìí, wọ́n ṣe mọ́ lónìí.
Kò sí problem yẹn, ebi tí gómìnà wọn ò ṣe, wọn ò ṣe tọmọ ẹgbẹ́ ní next year, ìyẹn ò lè tó bẹ́ẹ̀. Wọ́n ṣe primary tọmọ ẹgbẹ́ next year. Àwọn other political party, I mean, sorry, àwọn other position bíi assembly, wọ́n ṣe tiwọn. Àwọn gómìnà ní ìṣe mọ́. Gómìnà làwọn fẹ́, àwọn ò lè contest inú PDP mọ́ torí tó ṣẹlẹ̀ nínú PDP.
Kí ló ṣẹlẹ̀ nínú PDP?
PDP, ìjà wà náà ni, everybody dẹ́hùn pé jà wà. Àwọn èèyàn dẹ̀ fẹ́ mọ bú gómìnà, ìyẹn ò mí pé gómìnà wà perfidious to PDP, ẹ̀yin náà dẹ̀ mọ̀.
Wọ́n ti ní tán bá settle issue yẹn before the deadline on the 14th of December.
Wọn lè ṣe, kò lè ṣe settle ẹ ṣẹ́gẹ̀tẹ̀, wọn kò lè ṣe settle, but àwọn èèyàn fẹ́ mọ bú gómìnà ipe wọ́n ní wọn loyal sí party. Gómìnà ni wọ́n loyal sí party, kí lè fẹ́ kàn ṣe? Àfi tí wọn ò bá ní contest mọ́. The next thing náà ni pé kán ra kúrò bẹ́ẹ̀ for the meantime. Ìyẹn ò mí pé wọ́n ń sọ ọmọ ẹgbẹ́, ìyẹn ò dẹ̀ mí pé wọ́n wà perfidious sí party. He is a very righteous individual, wọ́n dẹ̀ like party, but situation ló wà rántí nǹkan tán ṣe.
Nígbà tí bàbá alẹ́ bá sá lọ nílé, gbọ́lọ́mọlé ó wà.
Wọ́n ṣe primary.
Láti mọ bàbá lé mi no.
No primary in Ọ̀ṣun PDP.
Ẹ bọ tọ́tí ẹ
Has been postponed indefinitely.
Ètò tí ẹ wá sọ gan wa dà now, all the olóyè tó wà nínú PDP láti ward to the state, wọn kúrò nínú PDP, they are still there.
Ẹ kò tí ì sẹ́ńtọ́ sọ pé wọn kò nu PDP náà.
Wọn kúrò ń bẹ̀. So kò sáwòrò ni mò ń sọ o, pé kò sáwòrò ní PDP, at least àwọn kan occupy rẹ̀ till date.
Ahoro inú ẹ̀mí wà, ahoro inú ara wà. Ahoro inú ẹ̀mí ni a living corpse, ẹni tó wà láyé, òkú ayé náà ń pè ní ahoro inú ẹ̀mí.
Honourable Speaker, ẹ má dà á lóhùn, ó mọ̀ pé ahoro inú ara gan ni PDP
Ahoro inú ara.
Wọn kì í sa n o àní wọn kúrò.
Wọ́n bá sọ pé ahoro, wọ́n yìí sọ pé kì í ṣe pé ṣé bí èèyàn kan náà ló wọ ọbẹ̀ torí pé ò sáwọn èèyàn bẹ́ẹ̀ mọ́, kò ń ṣe pé in totality ni ò ní sí èèyàn bẹ́ẹ̀ mọ́.
Ok, mi tí wọn máa lọ àbí ṣebí ẹ ṣebí tí ó sì máa lọ.
Àwọn
Tó bá dé màá mú ẹ̀rọ àwọn.
Torí pé ó sì ń jẹ́ ilé.
Kó ráwòrò, ó lè réwúrẹ́.
Ọ lè wúrẹ́ wà ń bẹ̀, àgùntàn lè wà ń bẹ̀, living things náà ló wà ń bẹ̀.
Living thing náà ni nà.
Àwọn kẹ́kẹ̀lé wa máa wò pé òkè o sáà lè rí nǹkan jí mú bí o, wọ́n tún padà lọ sí ibi tẹ́mi wọ́n wà. Ọ wọ́n lè kóyàwó àtọmọ kúrò mbẹ̀, ọlọ́pàá nìkan ni ó kù mbẹ̀.
Bẹ́ẹ̀, ahoro náà.
Ẹ no, ẹ ti lè define láwọn.
Ahoro ni ṣe bá ara ṣe túmọ̀ ahoro fún ọ.
Ẹ bẹ́ẹ̀ ni, by your definition, àwa ní ìpè láwòrò.
Ọ.
Akọ́mọ àtìyàwó kúrò, ṣùgbọ́n bàbá dúró ń bẹ̀. Kò tí
Kò sí rò bẹ́ẹ̀. Wọ́n nìkan ló ń dá wọlé ẹ̀ka àwọn ẹran àtàgùtàn.
Tá a bá ti rí bàbá bíi mẹ́rin márùn-ún.
Àwọn olùkọ́ ilé 50 wa.
Ó ń bì pé kẹ́ẹ̀tọ́ ní bàbá mẹ́rin márùn-ún, ìbéèrè ni pé bò ní lè ṣe tó tẹ́lẹ̀ Tó jẹ́ pé bàbá mẹ́rin márùn-ún
Ẹ jẹ́ àgbà.
Oh, understand.
Ọ́ A sì ti ọ́.
Owó kí Ẹ bàjẹ́ ni tẹ́ bá ti pé kò understand sáfẹ́ ìbùkún nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n tèmi mọ̀ ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, yes, ó possible kó ṣe pé àwa 30 la wà nulẹ̀, káàdẹ̀ kò sí ká ju ká má ju mẹ́fà lọ mọ́.
Mẹ́fà.
Kò mí.
A ó ti dà wúro.
Bàbá wọn tí wọ́n ti náà kọ́ lẹ́yìn tẹ́lẹ̀ yìí, bó bá jẹ́ méjì kó bá ti funfun.
Kì í ṣe ìdí òṣèlú, kì í ṣe ìdí òṣèlú.
Mẹ́ríà.
Ìdí òṣèlú wọ́n ti léyìn.
Lápá àbíjá ti wò, ṣùgbọ́n apá kejì tèmi ti fẹ́ wò ní pé bàbá, tá a bá jẹ́ mẹ́rin, tá a bá nítumọ̀, a lè ṣàyànjọ.
Irọ́ ni, àtogún ọmọ kókó àtọgbọ̀n ọmọ èrùwà, gbogbo ẹ̀ ló wúlò ní òṣèlú.
Ìwé mọ̀ mọ̀ ọ́ yẹ torí ìjọ́bù ni, torí ìjọ ẹ ṣe.
Democracy ni.
Ẹ but agold nínú mi wá dùn tẹ bá dákọ̀ àwa mẹ́rin, ẹ jẹ́ ká wá ṣe báyìí, even by your definition, ṣe get ẹ̀ sìn, by your definition pé the minority, ṣe get ẹ̀, Robert Mixon náà dẹ̀ sọ̀rọ̀ nípa minority ipe a lè overshadow majority tá bá strong.
Irọ́, kò sọ Ohun tó sọ ní pé màá gbọ́.
Tá bá strong ni o.
Minority cannot be stronger than the majority.
No, sir.
Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Nǹkan tó máa ń ṣe, democracy is the rule of the majority.
Without neglecting.
Without disregard the rights of the minority.
to That's one definition.
Which means, my boy, which means is human rights ni fundamental rights ni, which means the rights of the minority must not be sidelined.
Bẹ́ẹ̀ni, wọ́n take cognizance of It.
it. Consideration.
Good.
Nítorí sọ nìyẹn.
Mo agree.
It does not mean that you have an overriding factor. Kí ni kan ṣẹlẹ̀ US nísìn? Ẹ ṣé Connecticut àbí bọ́lá ti ń ṣe ìbò ní àná ẹ̀? I forgot now. Tí Democrats bá lọ win nísìn, they may institute an impeachment against Trump because they are losing, they wọ́n lose every day because of Trump's policies and Republican policies. So the moment if Democrats bá ti ju kíní lọ báyìí, they may institute certain àwọn cases tí wọ́n lè tó pọ̀ against him because àwọn náà wà majority, they cannot have a say. The same thing in politics, Fẹ́mi. No matter how gladiatory you are, gladiator ni mo ti lọ gladiatory kọ́nu So understand, no matter how gladiatory you are, so gbọ́, how gigantic you are, o kàn gigantic for ara ẹni if you part of the minority, a kàn lè máa gbọ́ sí ẹ, ká mọ lo wisdom ẹ, ká mọ òpè ẹja consider wọn, but you can never have your way.
Oyè mi, oyè, oyè ẹ sọ.
Àtọ̀.
Ṣé ẹ ti parí ẹ̀?
O lè ní way ẹ.
Ṣé ẹ ti parí ẹ̀?
Àfi tí ẹ bá ya tọ́ọ̀gì lókù tẹ̀ ń da lérú tẹ̀ ń tẹ̀ tẹ̀ ń tẹ̀.
Ṣe bẹ́ẹ̀ láàlẹ́ ní wẹ̀ kò dẹ̀ sí eyín gan wà lára àjà òṣèlú. Ṣe bẹ́ẹ̀ láàlẹ́ ní ibi tí mò ń wà lọ nìyí? Ṣé mọ̀ pé pọ́sí ẹnìkan ti wà lọ́dọ̀ wa rí, Ìfẹ́lódún local government tí mo ti wá ní Kírun. Mo kí àwọn èèyàn mi láti ilẹ̀ Ìbàdàn, mo kí wọn dé òkè òkun, àkójúmọ́ àkópàdé òní. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi.
Honourable Speaker.
Èmi ò sọ nǹkan kan kí n tó dákọ̀ mi o. Àdúgbò mi bá ń dé iná gbé wa sí báyìí o.
Ayé yín dáa nínú ayé wọn lẹ.
4,000 àwọn ìyá tí ò lè ṣe tí ò lè jẹun, tán rówó jẹun, tán rówó ṣe nǹkan kan.
Congratulations. Congratulations.
54,000, 10,000 ni mo fi ń ṣe oṣù kan àtàbọ̀ tẹ́lẹ̀. Ẹni tó ní ká mọ̀ tán freezer, ó ti rí ṣe o. Èmi ò lè tán freezer mọ́ nílé o, because 10,000 náà tó bá charge báyìí, tó kẹta ló ń tán.
Oríire nìyẹn, ọlọ́wà.
Most of the things tó yẹ kí mẹ̀kúnnù enjoy, orí mẹ̀kúnnù lẹ́ ń da gbogbo tariff lé lórí. We are suffering every day. Àwọn yunifásitì ẹni yóò da ẹ̀ ń gbé owó AU kó 20, ẹ̀ ń gbé sí 78, ẹ̀ ń gbé sí 300 and something, and universities are not going.
Oríire nìyẹn o.
Owó tó yẹ kẹ́ ẹ ní owó subsidy ẹni yóò fi tọ́ yé wa ṣe, àwa là ń jìyà ẹ̀. Things are expensive. Ẹ tún gbé tariff lé wa lórí nìsín.
Oríire nìyẹn.
Ẹ jọ sá, a lè tán freezer mọ́ o, a lè tán fan nínú ilé báyìí because of so called tariff.
Oríire nìyẹn.
Àwọn èèyàn ti fẹ́ protest ní gbogbo àwọn àdúgbò tán gbé bandele lórí unnecessarily.
Oríire nìyẹn. Oríire
We are supposed to be paying consumption fee ló yẹ ká máa san, not tariff on consumption. Tariff lè gbé wọ́n sí now.
Ọkàn àgbààgbà.
Oríire, oríire nìyẹn, oríire nìyẹn, pásítọ̀.
Ẹ lè tẹ freezer Mínísítà náà ti ní kí láà tẹ freezer fún tẹ́lẹ̀.
No, oríire ni. Ṣé rí?
Èmi ò mẹ́pọ̀ tó ní sọ o.
Ẹ máa gbọ́, oríire tiẹ̀ nìyẹn náà, VVIP náà fi yín sí yẹn. Ẹ wọ́n ti wo bẹ́ẹ̀ ṣe rí láwùjọ.
Máa gbọ́ ọ̀rọ̀ àwùjọ You cannot give tariff on issues.
Wọ́n ti rí bẹ́ẹ̀ ṣe rí láwùjọ. Bàbá èbó ò pọ̀.
Alọ́ bàbá yìí gan lẹ kó bára àdúgbò.
Tẹ́mi.
Ibi tí mo lọ, oríire lẹ ẹ̀yin gan lẹ kó bá wọn, because àkàmọ́ ni wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́ bá ọkọ̀ Ṣẹ́gun Ògúngbàyí.
Àbẹ́ mọ̀ gbọ́.
No, Comrade Ògúngbàyí, kò síbi tí wọ́n ti gbọ́.
Ẹ lè tán freezer mọ́ ń sìn mí lè tán ní mọ́.
Mínísítà rẹ̀ sọ tẹ́lẹ̀ pé kí là ń tan freezer fún.
Wàlẹ̀ oríire lẹ ṣe. You are very important, you are very important in the society.
Àwọn èèyàn máa bẹ́ síta ń ṣètú wà rí wọn.
You are very important. Sẹ́yìn ọ̀sán níjọ́ wọn, you are very important in the society.
No. If people are coming out to show their
And inú mi dẹ̀ dùn. Ọlọ́run tó gbé ndé level yìí á tó gbé Ọlọ́run tó gbé ndé level yìí á tó tì í síwájú sí lágbára Ọlọ́run.
I will be part of it o. Ọlọ́run amúbàdé lọ́wọ́ ọ̀tẹ̀ náà.
Bàbá ó ti bàbá ó ti la ìpè lọ ní.
Amúbàdé
Ẹ̀yọ́ bá tó pè fún Ìpè ní jẹ́ bàdé, ó ti la ìpè lọ.
Èpè ní báńdé.
Consumption fee ló yẹ ká máa san náà. Ẹ imagine àwọn kinní kan wà, àwọn tá máa ń wo fíìmù, kinní tá máa ń wo CNN kankan yẹn, àwọn ṣé DSTV ọ̀hún kankan yẹn. We are supposed to be paying as you use. Bẹ́ẹ̀ bá subscription fún oṣù kan, ṣe ń gbọ́ tẹ́ ẹ̀ lò rárá, owó yẹn ti lọ nìyẹn without using. Wọ́n ti ń yẹ̀ wá jẹ́ jù lù yìí. We are too exposed.
Ẹ kí lẹ fẹ́ kán ṣe?
Everywhere, burúkú.
No, kí lẹ fẹ́ kán ṣe? Kí lẹ fẹ́ kán ṣe ńgbà tẹ ní pé ẹ sọ
Bẹ́ẹ̀ tó bá ti ń lò ó máa gbọ́, tó bá ti ń lò ó ló máa já.
Bọ́ọ̀lù àwọn sì mọ̀ pé ẹ lò.
Wọ́n bọ́ọ̀lù àti mọ̀ ìpá lómítà. What are you talking about?
No.
Pay as you go ní máa ń ṣe, kò ṣe pé.
Tó bá ti lo owó ẹ̀ tán, yóò stop.
Yóò stop.
Ìgbà tí ìdẹ̀ lò náà.
Bàbá lọ kò lè jáwọ́ ẹ̀.
Ok, bí ó yẹ kó rí bíi mítà ni àbí?
Bí wọ́n ti bẹ́ẹ̀ ni bí fóònù.
Nígbà bá lo owó wa tán lórí fóònù, sáà lè pè mọ́.
Àní lè pè mọ́.
Ó wà sọ ṣọ́ọ̀bù thirty thousand.
Mo gbé ọba àgùnṣẹ́ ẹ̀ jí ni.
Ó sọ ṣọ́ọ̀bù 30,000, ó lò ó sí ní òṣè kankan.
Wọlé mo ṣe jí ni o.
Owó rẹ̀ jó tán.
Owó dẹ̀ jò tán.
Dẹ́ta ló ṣe òkú lò.
Ìlú ìwọ́n ti ń yàn wá jẹ jù, wọ́n ti ń yàn wá jẹ jù. It's not fair. Government is neglecting us too much.
Ó yá, mo bọ̀.
I think honourable minister of communication ló yẹ kó ṣiṣẹ́ lórí àwọn.
Rárá o.
Only community of light àbí òní electricity.
No, irọ́ ti light ọ̀dọ̀ yín bande, àwọn light ni ó mú yín lọ. Ẹ̀yìn bande ṣe ráwà bandi ẹ sáà fi alẹ́ mi.
Ẹ máa padà sórí ọ̀rọ̀ bande o. Mo rí bó ṣe rí lára yín ni o.
Bàbá gan ò lè ní dáadáa mọ́ lọ́wọ́.
I was travelling to Offa last weekend. I saw a signpost after Ikirun on which Obagun was written.
Bẹ́ẹ̀ni.
I don't know when I shouted, "Hey, see Mr. Babalola Obagun."
Ẹ bẹ́ẹ̀ni, ṣe ibi no, irọ́ ibi ṣe bá ti kó nkírun, ó dìpẹ̀ tẹ́ bá ń lọ sọ́nù kùkù, ẹ ti ó níbi tẹ́ ti yà wọlé, òkìtì bàbá lẹ̀ ti yà wọlé.
Tá bá kọjá lẹ ẹlẹ́mìí Tá a bá lọ sí rèé, títì tó ara ìyàwó ilé yẹn ló wọ Bàgùn.
Òkìtì bàbá.
Mo ti lọ rèé over 15 years, mi mẹ́pọ̀ Bàgùn wà bẹ́ẹ̀.
Ego lẹ́ lónìí ngbẹ́ ẹ lógo ni, ẹ lógo ni.
Ṣẹ́gbẹ́ni náà signboard lójú ó mọ̀.
Ẹ wọ́n ti ṣe síbẹ̀, wọ́n ti ṣe síbẹ̀ kó wọ́n á lè mọ bí àládé ibi ojú orin kìíní yẹn gan làládé.
Ẹ wá já padà sórí ọ̀rọ̀ pásítọ̀. The same ẹnìkan ní the same thing is happening in Ọlọ́sàn Alákíá.
Àwọn ọ̀dọ́ lọ́nà
Too high.
Àwọn ìyá tí òòrùn jẹ 54,000, 60,000.
Sẹ́rí. Ẹ pẹ̀lẹ́, kí ni ẹ
Àlè tó freezer, wọ́n lè sọ pé ká mọ̀ tó freezer.
The cost ẹni ó tún sí èbó kọ nígbà tó ó fẹ́ yẹn Ó rí pé ó ju àì lọ, ó ní the cost is too higher.
Kí ni ẹ pa lára?
Ó wá yà ó, Ọlọ́run.
Ó ní just because of moving to band A. Ah, ẹnìkan ní band eight, band A tí wọ́n jù. Electricity is not cheap everywhere in the world. If you want 24 hours light, be ready to pay for it.
Not tariff. You pay for consumption ni, not excessive tariff. Kò yáwó èèyàn. If you give me 24 hours, I hope to pay for that 24 hours. Èmi mo sanwó fún, but not putting out higher tariff.
No, Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká get kìíní kan.
because you are supplying.
Pásítọ̀ kan ṣe gbé sí band A, káyí pé bí transformer yín bá ní fault, ṣe bí gọ́ọ̀mẹ̀ntì ni ó wà bá yín ṣe báyìí?
Ọ̀hún náà ni wọ́n ti ṣe.
No, mò ń béèrè ni pé ṣé gọ́ọ̀mẹ̀ntì ni ó sábà bá yín ṣe?
Wọ́n ti ṣe.
Ok.
Wọ́n ṣe
Tópò lé wọn bá dá òpó lé yín tó bá
àwọn rà á.
Ṣe ẹ tó sọ pé electricity is not cheap, is not cheap yẹn, we are not saying we are not paying the appropriate things. Nítorí san ní bẹ̀rẹ̀ ní máa san because iná kan náà lájọ lò.
Kíní ìdùn pastor gan.
But tí n bá lo, tí n bá jẹ ó dà ní ìsẹ́gbọ́n jẹ mẹ́fà lẹ̀, mo jẹ mẹ́rin, ẹ̀yin jẹ méjì. Ẹ wọ́n ti rí pé mo jẹ mẹ́rin yẹn, mo tún gbọ́dọ̀ san àwọn owó míì tí ó yẹ kí n san. Kò sí owó oúnjẹ o, mo ti san owó oúnjẹ o, àti mo gbọ́dọ̀ san owó míì torí pé mo jẹ mẹ́rin.
Owó space tẹ jókòó tẹ jókòó
No, it's not fair, it's wrong.
Kíní ìdùn yín gan o.
Wọ́n mọ̀ fìyà jẹ ordinary folks nílùú yìí ni ẹ̀dẹ̀ àfọ́síwẹ̀ lórí bàndé tá a la fẹ́ bàndé ni.
Ẹ tó ń sọ̀rọ̀ yẹn, hypocrisy ni ọ̀rọ̀ yẹn.
Kò mọ́ tó ń sọ̀rọ̀.
Hypocrisy ni. Next time, ẹ máa padà wá sí level wa, ẹ má máa sọ pé anywhere in the world. Bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ kan tí ò ní ìtẹ́mọ̀ sí anywhere in the world, anywhere in the world. Ṣé ẹ bẹ́ẹ̀ lọ́run ti ṣe wá Nàìjíríà kó ṣe yín ni? Ṣé ká bẹ́ẹ̀ lọ́run kí Nàìjíríà ó ṣẹlẹ̀ sí yín?
Ẹ sọ ti pé ọlọ́wọ́ jẹ Nàìjíríà ṣẹlẹ̀ sí yẹn, ó ti dàtọ̀ ọ̀rọ̀ mi kọ́.
Níbi tẹ́yìn wà yẹn, tẹ́yìn ti sọ pé everywhere in the world yẹn, téèyàn bá tún lo ná tó pọ̀, wọ́n á tún compensate àwọn tó ń gbowó náà náà. Yes, tó bá tún lo ná, tó sanwó ná, tó lo ná dáadáa, wọ́n á compensate ẹ.
Kò ń ṣe pé store wọn tún fi, kò ń ṣe pé tariff o.
Kì í ṣe extra tariff o, they will appreciate you. Níbi tí ẹ̀yin wà yẹn sà, ṣé wọ́n lè gbé yín sí band A kí wọ́n lè mọ̀ nínú 24 hours, kí ẹ̀rẹ̀ mọ̀ nínú 8 hours, kí ẹ̀rẹ̀ máa gbowó lọ ibi pẹ̀lú nínú 24 hours?
Kó tó máa tariff yín.
Tẹ́yìn sọ fún wa pé everywhere in the world, everywhere in the world.
Owó unit Tá a gbà ní ìsìn ni wọ́n dín unit ẹ̀ kù ní.
Ẹ jọ, torí Ọlọ́run, ṣe rí, ṣé bí pásítọ̀ ṣe ń sọ̀rọ̀, wọ́n jọ bí ẹ ṣe máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Kíní kan la
Ó kàn mí ni.
Abẹ́ rí bínú lójú pásítọ̀ ni.
Ara mi sì ń dùn báyìí pé
Pásítọ̀ ń bínú, inú tèmi ń dùn. Ẹ mọ̀ pé ní ìdì ni.
No, ó náà wọ́n tún kú kíní kan o. Ẹ rí i pé wọ́n ń làágùn nu AC ni, pásítọ̀ tún làágùn nu AC, wàhálà wà o.
Tèmi, àwọn ìyá kan wà ládùúgbò sẹ̀ tán lè ronú mọ́.
Inú mi dùn bínú bí ló ṣe ń bí pásítọ̀ yẹn náà.
Ẹ̀yin ni wọ́n mú.
Bí ṣe ń dùn pásítọ̀ yẹn ló ń dùn mẹ́mi náà.
As e dey pay me.
Ilé ilé sí now. Once upon a time,
Time, time, time.
Time, time, time.
I was lamenting here on this same seat.
Oh la la.
Ó yà, mo rántí.
We lamented with you now.
Pastor was
Ó wá ti di lamentation.
Mo sọ iye tí wọ́n ń san lọ́wọ́ ọ̀nà lóṣù, lọ́wọ́ ọ̀nà kó gbogbo ẹ̀ lọ, pé a sì tún ń ra diesel ni. Ẹ sọ fún wa pé 24 hours lẹ́mọ̀ fún wa o, torí 24 hours á mọ̀ san iye báyìí. Ok.
And it's wrong. It's even wrong.
Honourable Speaker, ẹ̀ ń tẹ́ ẹ bá ń fún náà 24 hours, automatically yóò sanwó jẹ́ ń tẹ́ ẹ̀ fún náà 24 hours lọ.
Automatically ni, but kó ṣe pé fi tariff.
Bọ̀ kí ṣe pé ẹ wàá fi tariff lé orí ẹ̀. Ṣé bí tẹ́ tó bá lò náà 12 hours, owó 12 hours ló san.
Ló san.
Ẹ tó bá lò náà 24 hours, owó 24 hours náà ni ó san. So why additional charges?
Charges.
Ẹ jẹ́ dá.
Nítorí pé wọ́n lò náà.
Tá a bá lọ charge, ọ̀tọ̀ ní charges tàn fún àwa, ọ̀tọ̀ ní unit títí wá cost.
Ah,
Torí tariff ti máa gbé lọ pátápátá.
Ẹ jọ, ṣé Minister Bayo ni ó wà ní ìjájì kí ni àbáwọn tó ń distribute Àbáwọn tó ń distribute iná ni a máa lèèyàn máa Minister Minister Bayo.
Ṣẹ́gun ni. Who is at the helm of affairs? Who conceptualized it? Who told us pé Who told us pé ká máa lo
Ẹ sóríire.
Minister Bayo.
Ẹ gbọ́ lọ́ọ̀dà fún Bọ́dà mi, bàbá mi ò sẹ́ni mùnírú, ẹ má gbọ́ o.
Minister Bayo.
Wọ́n ní kí pásítọ̀ má jẹ́ kẹ́ ẹ gbọ́ o. Ní ọjọ́ tí ẹ̀yin ti ń san ₦3 million ra diesel, tẹ́ ẹ tún san owó ribiribi mo fi yín kún lórí owó náà, kí ni pásítọ̀ ṣe sí?
Wọ́n rí wọ́n rí Minister Bayo.
No, Million.
Honourable Speaker, àní wọ́n mú bill 400,000 wá lóṣù yìí. Nígbà tó di oṣù tó tẹ̀lé, wọ́n láti wọ band A, wọ́n dẹ̀ fún mi bill 3 million.
Ma imagine.
Wọ́n á fún mi 3 million yẹn, wọ́n wá láwọn wà gé náà mi lọ́jọ́ kejì.
Imagine.
I was now asking them pé, okay, kí ni notice tẹ fún mi? Báwo mo ṣe mọ̀ pé ó máa ó máa ga sókè bẹ́ẹ̀ yẹn láti four hundred
Ẹ ti mo
Wọ́n ti reduce unit Unit yín pátápátá.
thousand sí 3 million.
Kápẹ́ ₦10,000 lẹ́ ń san, tán fún yín ní 400 units. Tẹ́ bọ́ san 10,000 ní ìsìn, bíi 50 units ni. So ó máa tó tán wáìn ni.
Ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì lè set kan set up agency táwọn yẹn ti lè mọ̀
Ẹ máa gbọ́ o. United Kingdom government just paid £150 to every household to cushion the effect of energy charges during winter.
Tí o gbọ́sẹ̀ torí time winter.
Wọ́n mọ̀ lónà gan Àti heater.
Wọ́n máa lo nígbà tí heater. So wọ́n rò pé problem yẹn á wájú kó má wọrùn àwọn èèyàn, wọ́n wá fún wọn ní owó. Àwa òṣì bá wa tẹ́lẹ̀, ṣé gbọ́, ẹ tún wá fi kún òṣì láti wà nínú ìpọ́njú, from òṣì tó ìpọ́njú, from ìráre.
Yes na.
No, that's the trend.
Kí ni ọ̀dà lọ́tọ̀?
Òṣì, ìpọ́njú, ìráre. Ẹ fẹ́ sọ wá ní ìráre ni orí àwọn masses dẹ̀ ló ń fọ́ọ̀lù.
Ẹ ìdẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì No, kí gọ́ọ̀mẹ̀ntì set up agency táwọn yẹn ti lè lọ mọ complain tí wọ́n ti lè lọ mọ.
Gọ́ọ̀mẹ̀ntì yóò lánàá mọ̀ pẹ́. Agency kan, agency They don't like us.
Ó yẹ kí minister No, Minister Bayo lè set up agency táwọn àní tí wọ́n ti lè No, tí wọ́n fi lè.
Mama sọ Mama sọ mama dem. Àwọn náà ní ká máa sọ ara ẹ o. Àwọn náà ní ká máa, àwọn ní ká máa tán freezer mọ́. Sọ ara ẹ gan o.
Ẹ náà kọ́ ni òjẹ́ tán freezer.
Mi ìtàn mọ́ náà.
Ẹ lè tán.
Ìyàwó mi fẹ́ ó ṣe ọbẹ̀ ewédú ₦500, ó wá fẹ́ gbénu freezer pé òun ó tàn freezer, ó tàn freezer 3,000.
Nítorí ewédú 500 ẹni wọn kóru sínú ẹ ní wọn kóru bẹ tí ó pọ̀ ni.
Inú ti ń bí mi.
Ẹ pẹ̀lẹ́. Ó dá wọ́n rí i pé èèyàn dáadáa ní níbẹ̀ yẹn. Ṣẹ̀ṣàrọ̀ náà dọ̀ wà kún sásànù wa wọn ní ìyàwó rẹ̀ nínú ayé.
Ah, kàn dákun o.
Wọ́n lọ́dọ̀ yín.
Mi ìrántí o, èmi kò mọ àdúgbò.
Àkóbá ìyàwó
Mo wá sàkó àdúgbò wá sọ́dọ̀ bẹ̀ kí wọ́n mọ̀ ṣe irun kan bá dákun o, mo tó lè mú káwọn èèyàn máa gbé búlọ́ọ̀kù sókè.
Ẹni tó ń fi tó gbé yín sí band A nìsín, no freezer, fans, talk less of AC.
Kò sí.
No way we are dying o.
Òru dẹ̀ tó mú báyìí. Òru mú.
Náà lè tán fáàmù ojúmọ́ náà ó ẹni kí ni àmọ́ tó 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 tó.
Òru mú.
Àwa o, gbogbo AC tó wà lágídígbò tí studio nìkan ló kù ti ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Fáànù, solar fáànù lára sí gbogbo ọ́fíìsì ní.
Torí pé kí ni yóò mọ consume.
AC wà ń bẹ̀ bọ́ àlè tán mọ́ lẹ́yìn tí studio àti transmitter room.
Imagine. Wọ́n ti gba ayé ìrọ̀rùn, wọ́n ti gbà fún
Tó mì nìyẹn tó mì nìyẹn tó mì nìyẹn.
Yes, now.
They are gradually killing us, squeezing us.
Wọ́n ti gbọ́wọ́ lé jùgúlà wa báyìí.
Jogula yẹn wọn náà let the masses breathe. They are choking us already.
Irọ́, Bàbá gan mọ̀ tán sọ, bàbá mọ̀ tán sọ.
Kò dá o, kò dá o, kò dá o, kò dá o. Minister for light.
Iná ni mo sọ pé honourable minister for Light.
Light.
Ẹ má jẹ́ apẹ́ ń bẹ̀, but mo wà disappointed pẹ̀lú àwọn tí ń bá mínísítà ṣiṣẹ́.
Àwọn ni minister. Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe mínísítà o, tí wọ́n bá tiẹ̀ gbowó fún yín, kẹ́ ẹ má jẹ́ kí mínísítà wọlé ìbò sọ yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo à ń gbé bande, àwọn èèyàn ń complain owó náà yìí. Tí ó bá tiẹ̀ dúró ní àwọn ìpínlẹ̀ mi lọ́wọ́ báyìí, ó tiẹ̀ yẹ kó dúró nípínlẹ̀ Ọ̀yọ́.
Torí tí Minister Bayo wò níwájú.
Kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wá nǹkan ṣe sí àwọn ará Alákíá ọlọ́sàn.
Wọ́n ní táwọn ará Alákẹ́ ọlọ́sàn nìkan kọ́, ẹ jẹ́ kí gbogbo ará àdúgbò tó bá ti kàn mọ́ kí ẹ àwọn alẹ́ tí.
No, ọ̀dọ̀ ẹ jẹ́ lo ọ̀dọ̀ yín as pilot. Ọ̀dọ̀ yín ni ó dà pé wọ́n da ọ̀nà kíní.
Káwáyà wọn lè mí káwáyà wọn.
Ẹnìkan ní nígbà táwọn wà ní band A, band B, àwọn ló ná 16 16 units. Àwọn wà ní band A, wọ́n ló lower than 3 units.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti load báyìí, tó bá load 10,000, jọ́ kejì ló tún máa tán rẹ̀ tó tún máa dún. Èmi jẹ́ kó bá jáde ní
Ló jẹ́ kí gap owó mi yẹn pọ̀ gan.
Ó ní tariff yẹn ti pọ̀ gan, wọ́n reduce torí tariff yẹn, wọ́n reduce unit yẹn ni.
Wọ́n dẹ Ẹ bọ́dọ̀ tamper pẹ̀lú wáyà pé ẹ fẹ́ ṣe ní tí wọ́n á gun sílìn lọ láti lọ wò.
It's wickedness. It's wickedness ni, my dear.
Ṣe tó bá fẹ́ jẹ́wà kọ́ lọ wági o.
Tí ó fi ẹ ṣe òótọ́ ni. No, tàbí wọ́n lè ra pressure pot.
Ẹ ara ṣé wọ́n àgbẹ̀ band A wọ bádékù ni?
Jago
bá ló ti bẹ̀rẹ̀.
Jago.
Àwọn ìyá yẹn ń sìn wọn tiẹ̀ lò náà mọ́ rárá rárá.
Ẹ kó fi bẹ̀rẹ̀ nù.
Bádékú ló ti bẹ̀rẹ̀.
Ẹ ta zàdí tó ti bẹ̀rẹ̀ nìyẹn.
A ti ṣiṣẹ́ lórí inverter, ẹ ṣe gan ni, a ti ṣiṣẹ́ lórí inverter. Tá a bá gba bill owó NEPA báyìí, èèyàn ó gbà kínú èèyàn dùn. Gbogbo profit tó wà lórí business ló máa ló máa kó lọ.
I'm telling you.
It's all right.
So ó mi pé they are killing businesses and killing people.
Nídìí policy ẹyọ kan.
Torí policy.
Nínú tó kulẹ̀ ń ṣẹlẹ̀ Nàìjíríà pẹ̀lú ìjọba àtàràlù, téèyàn bá ṣe sùúrù, wọ́n lè pààyàn láyìnbọn mọ́yàn.
Yà, bẹ́ẹ̀ ni.
Àánú nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn.
Wọ́n lè pààyàn láyìnbọn mọ́yàn tí BP èèyàn ra ìsórí ó kàn máa fọ́yàn.
Ṣé BP mi ò ti rise báyìí nísìnyí?
Ọ̀bẹ ṣe ń sọ náà, mo ṣe nínú mi ṣe ń dùn. So nǹkan tí wọ́n kàn wò ni pé téèyàn ò ní solution ẹ̀ lọ́wọ́, kí ló dé téèyàn ò Ká lè sọ wọn tá lè sọ.
Tá bá ní ògì tútù. Kò sí ntẹ́ lè ṣe ni pé ẹ sá ògì tútù, ẹ bù ṣúgà sí, ẹ mọ́
Wọ́n ló tún dá lákẹ́ àìsẹ̀ bọ gbogbo ọ̀nà ọ̀dọ̀ pásítọ̀ náà lẹ́yìn.
Ọ̀dọ̀ wọn ni ọ̀lẹ́dọ̀ ni.
Ẹ wo pásítọ̀, wọn ni ẹ mọ ọ̀rọ̀ náà jẹ́ káwọn káàárọ̀. Ah,
Mo kí yín o.
Ẹ wá dákọ̀ yìí.
Ọ̀rọ̀ náà jẹ́ dákọ̀ ara yín.
Ṣẹ́gun Ògúngbà ló kọ rẹ̀.
Ẹ wá fohùn ẹ̀lẹ́sọ́ ẹni ẹlẹ́ni.
Eléyìí ọmọ ọmọ tí ń sọ, ó ní ká máa lo prepaid meter.
Prepaid náà là ń lò, kò yé wọn ni.
No, ẹ̀rọ ẹni
Wípé iye tó bá rà kò kò yé ni Prepaid meter kò yé ni, máa gbọ́.
ṣé ẹgbẹ́ wọ́n gbé?
Ọba àgbẹ̀
Sábónù ẹ ti mọ̀ pé sábónù.
Prepaid meter tó ń sọ yìí.
Àwọn èèyàn wá sábónù.
Tó bá ti load báyìí, unit ẹ wá ó ti wà reduced to
Ẹni tí ò mọ̀ nípa prepaid meter, sábó lẹ́ni yẹn wà ẹ̀ pa àwọn sábó èlò prepaid meter, àwọn ó join wire àti ẹni ẹni ẹlẹ́ni.
Ah, ẹ̀yìn ọ̀dà ìpọ̀ sùn láti Oríyọmí Hamzat lórúkọ tèmi náà. Gómìnà Adémọ́lá Adélékè ti fìwé lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP.
PDP.
Ìwé yẹn, téèyàn bá dẹ̀ ká, wọ́n kọ pẹ̀lú pé kì í ṣe Pẹ̀lú ẹ̀dùn ọkàn ni wọ́n kọ, tó fi ìfẹ́ tí wọ́n ní sí ẹgbẹ́ òṣèlú PDP hàn pé ṣùgbọ́n kò sí ní táwọn fẹ́ ṣe.
Ẹ̀dùn ọkàn. Ẹnìkan fi ìyàwó ẹ̀ lẹ̀, ó ní, "I love you, everything about you, I dream about you.
I actually
You see, leaving you pained me, but I have to leave you." Ẹ̀rí pé love ìyàwó ẹ̀ gan.
Well, mo sympathize.
Irú lẹ́tà tán kọ ni, wọ́n love PDP gan.
Wọ́n love ẹ o, mo sympathize pẹ̀lú wọn because no, mo sympathize pẹ̀lú wọn o. Bàbá ti di orphan at present by because wọ́n ti níbi kan tán lè mi sọ pé wọ́n ní lọ bò mí, but for now wọ́n ti indicate pé bí làwọn ń lọ, and truly tó ṣẹlẹ̀ nu PDP ló affect wọn. Honestly, governor sọ pé àwọn ò contest inú PDP, but ìgbà tọ́rọ̀ ti rí báyìí, kò sí wọ́n aṣáwá bò mí tí wọ́n sọ pé àwọn lọ náà ni. Mo sympathize pẹ̀lú wọn, very loyal party member, wọ́n loyal gan.
As a loyal party member,
Honestly, wọ́n loyal gan, wọ́n loyal. No, irọ́.
I won't agree with you.
No.
Loyalty does not mean you exit. Your loyalty does not mean you run away.
Kí lè wá fẹ́ kàn ṣe? Ṣé wọ́n ní contest election ni?
Ó mi pe desperation ni election tó fẹ́ contest.
Ẹ tó bá ṣe kí lẹ ṣe ẹ ní tẹ ní Orí pẹ́gbẹ́ ti dàrú.
Ẹ lọ bọ̀ mí. Àwọn tálákà tẹ fẹ́ ràn lọ́wọ́, bó lẹ́sẹ̀ ràn wọ́n lọ́wọ́.
Ẹ jẹ́ àgbọ̀ tí pásítọ̀ ó ṣe.
Tálákà lọ́wọ́ tẹ́.
Pásítọ̀, ẹ jẹ́ àgbọ̀ ẹgbẹ́ tó yẹ pé wọ́n bí Mádélékè ní.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹbí wọn pàdé ní kẹfẹ, èmi ò ní dúró de time tó fọ́n káàkiri mi ò tó lọ.
Pásítọ̀.
Ẹ ní dóde kò ìfọ́nká, kò tiẹ̀ ìfọ́nká. Èmi mọ̀ ọ́ tẹ́lẹ̀ yìí padà jọ táyà mọ́tò wọn kankan tó kàn bí lónìí.
Èmi ò ní dúró de time tí.
Èmi tèmi Mo ó yẹ kẹ́ sympathize pẹ̀lú governor ni.
Wọ́n fọ́n ká.
Tẹ bá rí èèyàn tó wà dedicated and very committed to the party, honestly, bí the Adeleke, wọ́n wà wọ́n bí mo ṣe rí o, party house tán ń lò lọ́wọ́ lọ́sùn lẹ́ni ní PDP, àwọn náà fund gbogbo ẹ̀, wọ́n dúró tẹ́gbẹ́.
Bàbá kò sí bàbá ẹlẹ́gbẹ́ lọ bá bàbá mi.
Ah.
Ṣé ẹ rò pé ó yẹ kẹ́ ẹ sympathize pẹ̀lú Governor Adeleke?
Ah, honestly, wọ́n lóyà sẹ́gbẹ́ o.
Àgbàdo àkírun tó ṣẹlẹ̀ sí Governor Adeleke máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn gómìnà.
Ah, èmi ò Ìmọ̀ ibi táyìn ti ń bọ̀ ṣá, but
You know why? Láti máa capitalize lórí bí ẹgbẹ́ ṣe tóbi tó, pé ń ṣàwọlé ẹlẹ́ẹ̀kejì, ẹgbẹ́ mi tóbi, ẹgbẹ́ mi wà lókè, ẹgbẹ́ mi kò ní jẹ́ ká mọ bí aráàlú ó ṣe máa pay back fún àwọn tó bá ṣe dáadáa àtàwọn tí ò ṣe dáadáa. Governor Demola Adeleke ò ní problem kankan.
Ẹbẹ good.
Àsìkò yìí ni fún wọn láti gbogbo àgbáyé láti mọ̀ bóyá Adeleke ṣe dáadáa sí wọn
Show
Àbí ò ṣe dáadáa o.
lọ́sùn àbí ò ṣe dáadáa.
Ah, ìdí ìdò ẹ.
Payback day.
Tádélékè bá ṣe dáadáa, ẹgbẹ́ tí Adeleke rí kọ́ lọ mú.
Àwọn èèyàn jọ ìwọ̀n.
Yóò wọlé.
Ẹ bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni, mo like nǹkan.
Yóò wọlé. Ẹ má sọ pé bẹ́ẹ̀ ni.
Tí mo fẹ́ sọ Obaseki gan, mo fẹ́ Ó lọ APC òun, ó lọ PDP.
Ọkọ ọmọ ẹgbẹ́ bàbá. Yes, kọ́ bàbá bàbá ẹ wò ẹ. Àsìkò ti tó.
Honestly, mo rí yẹn. Mo rí yẹn.
Àsìkò ti tó. Ok, ṣé bí ṣé wọ́n pààyàn, wọ́n gbòkú yẹn wá sẹ́nu ọ̀nà lé bàbá yín ní tán fi lẹ̀ wọ́n?
Of course, yes.
Good.
Ọlọ́run.
Good.
Ṣé bàbá
Wọ́n gé wọ́n gé apá ẹnìkan lọ.
Bàbá àròkọ mi fẹ́ bàbá. Wọ́n gá pé yàn, wọ́n wá fi sẹ́nu ọ̀nà ní bàbá yín fi lẹ̀ wọ́n. Oṣù 6 bí?
6 months.
6 months, fine.
Tí wọ́n á gbà wọ́n padà.
Irọ́, wọn sùn bẹ́ẹ̀ ni, mò ń gbọ́rọ̀ yín.
Omi ìpèsè wọn lọ.
Of course, wọ́n mọ̀ pé political ni. Wọ́n nídìí wọ́n mọ̀ pé irọ́ kan fi dìbò tán fẹ́ dì tán.
Wọ́n wọn not
Thank you.
Because wọ́n mọ influence wọn.
Kọ́mi fẹ́ bàbá nígbà yẹn, bí wọ́n ṣe ń ṣòṣèlú nìyẹn.
Ẹ yà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Nígbà ayé àwọn Awólọ́wọ̀, bá ṣe láwólọ́wọ̀ ṣètò yìí láyé sọpẹ́ sàkúkọ ẹ tí wọ́n lọ pamọ́ nú oko.
Ó wà dáadáa.
Kálukú òṣèlú àtìgbà yẹn ló ti bẹ̀rẹ̀.
Ẹ we know, yes.
Àbí?
Ọkọ ẹ ìgbà yẹn ni.
But ìgbà yẹn ó wà cultic gan, tó jẹ́ pé wọ́n bí pé.
Thank you.
Mo like ọ̀rọ̀ Cultic ẹ, bẹ́ẹ̀ ni.
I like the word cultic. Ṣé o pé cultic yẹn náà sì tún wà ní APC dìsìn?
Bẹ́ẹ̀.
Ẹ ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀.
If you don't belong in APC, you cannot just come in and find your way.
Ìgbà yẹn Ìgbà yẹn ni bàbá Awólọ́wọ̀ describe bàbá Adédìbú as a brave boy nígbà tí wọ́n lè já kíní mọ̀pọ̀, wọ́n ní ọmọ yẹn brave.
Wàá lọ tó ń bí kan.
Ṣé nígbà yẹn ni Ṣé nígbà yẹn ni ẹnìkan lọ gba adájọ́ létí ní Mọ̀pó, tẹ́lómi bá wọn lẹ̀ wọ́n wọn?
Wọ́n tọ́gì o. Bẹ́ẹ̀ ni, tí wọ́n replace.
Good.
Táyà yẹn náà ni Akíntọ́lá jìyà ní rèé tí wọ́n gbá wọn létí ibi tí wọ́n ti ń campaign.
Bọ̀ gbogbo side.
Ọ̀nà ọ̀dọ̀ wa àbí.
Wọ́n gba Takíntọ́lá ń bẹ̀.
Ẹ mo ní wọ́n.
Gbogbo ibo ni?
Kò síbi tán ti gbà lọ.
Ìlà,
Kò síbi tán ti, irọ́ o, kò síbi tán ti gbà lọ títí wọ́n láwọn oyè ọlọ́ba lọ́ba ní kálukú sí ọba àwọn ó gbọ̀n pàṣẹ lọ́wọ́ rẹ̀.
Anytime tí a bá ń sọ̀tàn, sometimes when you mention Akintola, I feel a lot of pity and empathy and annoyance, gbogbo ẹ̀ ló papọ̀.
Bẹ́ẹ̀ni.
Because this is a man that when Awolowo was not around, this is a man tó yẹ pé the Liberty Stadium tá à ń kígbe lónìí, The Cocoa House tá à ń kígbe lónìí,
The Cocoa House.
UCH nǹkan.
The UCH tá à ń kígbe lónìí.
Tó yẹ kó jẹ́ personal property.
This is This is a man
Ó sọ ọ́ di tiwa.
Ẹ ó tú àṣírí.
that achieved most of
Ah,
Èmi ò sí bẹ́ẹ̀ o.
even though it was conceptualized by his progenitor, But this is a man that did a lot to bring it to pass.
Èmi ò tiẹ̀ bá wọn, ìjẹ́ bá wọn bá Akíntọ́lá.
Àwọn èèyàn kì í sọ̀rọ̀ Akíntọ́lá as a great achiever.
No, honourable speaker Honourable speaker.
Achiever ni o. Achiever ni o.
Speaker, let me tell you, let me tell you, the what do we call them, progressive, no progressive for something, they are professional propagandists.
Achiever ni o. Wọ́n máa ń ṣe nìyẹn.
So wọ́n sì ní agbára media ní time yẹn.
Wọ́n ní dc sọ wọn ní báyà.
Wọ́n ní báyìí.
Wọ́n ti fọ́n ká mọ́ ọ lọ́wọ́.
Ó ti fọ́ká.
Ti ìgbà tán tó di regulate.
Ẹ regulation náà ló fọ́ká, regulation ló fọ́ká.
Fọ́ká.
Wọ́n ní agbára media nígbà yẹn.
Tó ti bà nǹkan jẹ́ mọ́ ọ lọ́wọ́.
So wọ́n purchase everything. Wọ́n wá.
Ìtọ́ bá fẹ́ kẹ́ gbọ́ lẹ̀.
They are now telling the stories In their own way.
Tó fẹ́ kẹ́ gbọ́. Kẹ́ gbọ́.
So ẹ wá bẹ̀rẹ̀ sí pàtẹ́wọ́ fún wọn. Ọlọ́run mọ̀jẹ̀ bá Akíntọ́lá láyé mi.
Ah, no, not at all.
Ah, ah.
That man that man is an achiever.
Inú mi tiẹ̀ dùn Inú mi tiẹ̀ dùn pé àjọ understand.
But
Àwọn ka story yẹn.
He was not fully celebrated the way he should be celebrated.
Celebrating him today.
Máa gbọ́n tí mo sọ, there's so much castigation than celebration.
Bẹ́ẹ̀ni.
So you understand tí mo sọ?
Wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ tàbí ọ̀tá.
And it's not.
Ẹ̀ rí bẹ́ẹ̀.
Let's look at
Bàbá level tó jọ yé wa ni ṣé tí wàá rí ní ìsìn bó ṣe rí ń gbà yẹn nìyẹn o.
Ibi tí mo wá lọ nìyẹn o, kí n mọ kẹ ẹ mọ gbé. So ṣe tí ló ṣèlú gbà yẹn, Akíntọ́lá, Awólọ́wọ̀, nǹkan kan, wọ́n bẹ̀rẹ̀ bí ọ̀rẹ́. Set yẹn kóra wọn jọ, wọ́n fẹ́ mọ rule lọ ni ìjà lọ wọ àárín wọn.
Of course, yes.
Àbí? So ìgbà tíjà wa wọ àárín wọn yẹn, ìjà yẹn wá le. Àwọn tí ò wá mọ̀gbà tán bẹ̀rẹ̀, tí wọn ò involve nínú bí wọ́n ti kóra wọn jọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wá Wọ́n wá pitch tent, ọ̀pọ̀lọpọ̀ kú dànù, ọmọ ẹlòmíì kú, ìyàwó ẹlòmíì kú.
wọ́n pitch tent.
Tẹ́ bá wo bó ṣèlú yẹn ṣe ń lọ, ó wá ń yí padà, ó ń yí padà. The like of Adedibu in Oyo State, tó bá fẹ́ dìbò, gbogbo owó tó fi ṣe campaign, tó fi ṣe nǹkan kan, ó pè rẹ kó o lọ gbé f'Adédìbú, kó o rójú rẹ Adédìbú ju kó ọmọ rójú rẹ aráàlú lọ.
Àwọn gangan nìbò.
Ọjọ́ tí Adédìbú Yeah, that was that.
Àwọn gangan nìbò. Ẹ mọ̀rọ̀ yẹn lọ́wọ́. Mo like ọ̀rọ̀ tẹ́
Tí Adédìbú bá ti fa owó ẹ̀ sókè, ó ti wọlé. In fact, nígbà tí bàbá Ajímọ̀bí wọlé senator nínú AD, tí Adédìbú wà ní PDP, àwọn èèyàn sọ pé àjọṣepọ̀ tó wà láàrin bàbá wa Ajímọ̀bí àti bàbá Adédìbú
Wọ́n ti let go fún.
Wọ́n ṣe
ni wọ́n ṣe let go fún bàbá. Ẹ wo level tí kìíní yẹn dé, ìbò tí gbogbo aráàlú ń dì, you get it?
Ah, ẹ máa sọ, wọ́n ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀ká padà síbẹ̀.
Bí kìíní yẹn ṣe wá ń lọ, owó tá a wà yìí, ó ti wá fọ́n ká.
Agbára yẹn ti bọ́.
Ọ̀dọ̀ Senator Démọ́lá là ń lọ.
Ìlà ń lọ sà.
Ẹ ti ẹ máa sọ ti yé mi o.
Ó ti wá fọ́n ká, kò fẹ́ẹ̀ lè sí ẹni tí ó fọwọ́ gbáyà mọ́ pé Lágbájá báyìí ni ó wọlé.
Lágbájá báyìí ó. God bless you, mo like ọ̀rọ̀ yẹn. Pastor Ayo love oligarchy la padà sí Robert Maxwell, that one person, a little people, few people, they can determine for majority. Bàbá Adédìbú tẹ̀sán wọ́n bàbá, ẹ máa gbọ́.
Máa gbọ́.
Nítọ́ lọ́run tí bàbá Adédìbú bá mú yàn lọ́wọ́ sókè, tá bá fà sókè báyìí, bí ìgbọ́ lọ́run fà yàn lọ́wọ́ sókè ni ó ti wọlé, no matter what. Torí pé Ẹ máa ẹ̀yin àti Fẹ́mi Òkúnròmú tó máa ń kọ kí nínú pépà, ẹ ti fẹ́ ní the same talk.
Ìyẹn ò ṣe democracy. Ẹgbẹ́ yóò ṣe
Ẹ máa gbọ́, Fẹ́mi Òkúnròmú sọ̀rọ̀ kan nínú, ẹ máa gbọ́, Fẹ́mi Òkúnròmú sọ̀rọ̀ kan nínú Tribune ní yester years tó ti lọ sẹ́yìn. Wọ́n ní nǹkan tá Adédìbú ṣe, wọ́n ní kò ṣe superwoman ni. Wọ́n ní there is an opportunity for you to corner the grace of every individual. Hey, bó ṣe lu kíní yẹn, èmi ò ní lò bẹ́ẹ̀, èmi ò gbé lọ́nà àbòmí. Ẹ lè corner grace opportunity, ẹ lè corner àwọn resources tó ń bọ̀ ṣe get it, for the majority, for the few to use it. Ẹ wá lò on the behalf of the majority. Ṣe get it tí mo sọ? Ẹ̀yin jẹ́ pastor ní báyìí, ẹ wá jẹun.
Ọmọ lò mí, ọmọ lò mí pé mo jáde.
Ok, kí lorúkọ ọmọ tẹ́lẹ̀?
Wọ́n kó nǹkan sí ká ìka.
Ok, ẹ máa gbọ́, wọ́n kó nǹkan sí ìké àyín.
Nǹkan ni ẹlẹ́ni.
Gbogbo wa la jọ ní.
Nǹkan ni ẹlẹ́ni.
Ẹ̀yin wá fẹ́ bá a lò ó, majority ló yẹ ká jọ. Ẹ̀yin àwa kò sọ́dọ̀ yín, ẹ wá bá ẹ̀yin wá ń bá wa lò fún majority.
àwọn kékeré,
Àwa sọ pé champion nìyí. Are you really a champion?
Ah, kí ló wà tó pè mí?
Are you really?
Ti gbà yín.
Ẹ ti ọ̀rọ̀ ti Mọ̀lété so but.
Ẹ wá gbọ́ o, Mọ̀lété, it does not work in isolation.
I know.
At that time, the lack of bàbá wa, ààrẹ mùsùlùmí of Yorùbá Àríṣekọ́lá Àlàó.
Yet now, people náà Wọ́n jọ ṣiṣẹ́ ni. You are still talking of stakeholders.
The like of late Aláàfin Ọ̀yọ́.
Ẹ, ó ti di mẹ́ta náà ní ẹ.
So So wọ́n jọ ń ṣiṣẹ́ ni.
Mẹ́ta. Ẹ̀rọ ẹjẹ́ àgbẹ̀ láti bẹ̀rẹ̀. Adédìbú.
Àríṣekọ́lá.
Èmi dàkọ̀ Aláàfin ó di sẹ́fẹ̀.
So Wọ́n jọ ń.
Sẹ́ni three s. Ẹ kàwé kan, the Three Musketeers.
Now, Kí ni replacement tá a kọ́kọ́ ní fáwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn báyìí lọ́yọ̀ State?
Kò sí.
Wọ́n sọ̀rọ̀ Three Musketeers yẹn, description ò dára.
Ẹ fẹ́ wọ́n sọnù, pásítọ̀.
Ah, I know.
Ìkárí mo ní sẹ́ ìkárí.
Pásítọ̀.
Má sọ.
Èmi ò rí lè mọ.
Ẹ dákun.
Ṣe ẹ mọ sórí yẹn?
Ẹ dákun, ọrùn wo lẹ́yìn méjèèjì ti wá ní ọrùn kan náà ní.
Ọ̀run keje ní.
Ẹlẹ́ẹ̀kẹrìnlá lọ́dọ̀ mi, ẹlẹ́ẹ̀kẹrìnlá ìrí lè mọ sórí yẹn.
Ẹ lé Ọlọ́run ní jẹ́ mọ́.
Ọlọ́run mọ sórí.
Ó dà mọ́ ìjà.
No.
Ẹ fún yín wẹ̀.
For the benefit of ara ilé tó wá ṣe pé tó yé ni.
Talk about musketeers.
Musketeers.
Pásítọ̀.
Ẹ kí lẹ wí?
Ẹ jẹ́ àgbàjọ wọn kó lè yé mi, ó kàn máa gbọ́ the Three Musketeers. Iṣẹ́ wo ni wọ́n ṣe gangan?
Tá fi débi.
Ẹ dábìí.
Broadcaster.
Ẹgbọ́n wọn ní Kí ni ẹjọ́ the Three Musketeers?
Radio analyst ni wọ́n.
Ká fi sílẹ̀.
Àwọn lè fi ẹjọ́, ẹ dákun.
Ẹ go back.
My own.
No.
Mi kárí.
Honourable.
Illiterate ni ẹ.
Amanilite ẹ ṣàlàyé. Ọlọ́run tẹ́wọ́ gbọ́ chẹ́chẹ́ kunẹ́ chẹ́chẹ́ kọ̀mpútà òpítà náà ó yẹ máa gbé ọlọ́run inú mi.
Ìtumọ̀ tó sọ yẹn.
Ìtumọ̀ rẹ̀ rún mọ́ Three Musketeers kó torí àwọn ará ilé so lè ní ẹni. Ok.
They are the movers and shakers of their time.
Good.
Of their time.
They have mafia mentality.
Wọ́n èso lè.
They are the troubled waters.
Okay, they are the troubled waters.
Ok, ọ̀rọ̀ tí mo wá ń sọ lọ.
No, ẹ jẹ́ ká ẹ Ẹ jẹ́ Kí ni
Honourable speaker. Honourable speaker. Illiterate ni. Mo ti ń sọ fún yín pé mi ni mo fẹ́ dà ń bẹ lọ́rùn, mo ti pa kínní. Oya play. Tó ibi tí mo wá ń sọ̀rọ̀ lọ, láyé ìgbà àwọn tá à ń sọ yẹn, civil servant ò ní say nínú election.
No, not at all.
Àbí wọn à ní say?
Wọ́n ní sè.
Wọn á yà jókòó lé nígbà bá threat àwọn youth gbà yẹn ní tí wọ́n ń lò wọ́n fún òjú ẹ lọ jápò tí ìbò gbé, ẹ lọ dà lóru lọ.
Olópèjù ń gbà náà. Olópèjù ń gbà Ní sì wọ́n fẹ̀mí ara ẹ̀ ló ń gbà.
Òun ló péjù ń gbà náà. Yọmi rẹ̀ ọ lọ sí bọ́ nísìnyí, tẹ bá rí ìwé tí Tẹ bá rí ìwé tí movement fi ń spring up irú ìgbà yẹn, look at Peter Obi.
Political enlightenment ti wà ní.
Kì í ṣe pé ó lówó tó fẹ́ fi ṣe kínní yẹn, kì í ṣe lọ sí o, ṣùgbọ́n kì í ṣe pé owó ẹ̀ ló fi kó àwọn èèyàn yẹn jọ. So
People saw him as a kìíní ni o, third Third eye.
Third eye. The ó lórúkọ tó máa ń pè wọ́n.
Third force.
The third force, yes, the third force.
And they saw him as an option to àwọn méjì.
Thank you. Wọ́n dẹ̀ dìde, wọ́n dẹ̀ rally round ẹ̀, ó dẹ̀ di threat fún ìjọba tó wọlé, débi pé ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ń gbà náà gan-an pé ẹ àbí nǹkan kan ṣẹlẹ̀ ni, àbí Mahmudu, àbí ó ṣe kinní ni, àbí ó ṣe kinní ni.
Ìlódé kó tiẹ̀ tó dìgbà yẹn.
Lẹ́lòmíì ó tún fi máa sọ pé Mahmudu sáti di ambassador báyìí, ṣe pay back time, oríṣiríṣi nǹkan.
Kó tó dìgbà Ìṣe Mahmood kan yìí ti wádà náà ti di minister.
Ìtúwádà náà ti di minister.
Ó ti di minister.
Ẹ kí kọ́ mọ̀ dì ní.
No, láti kinní ni wọ́n ti gbé láti electoral commission.
Ẹ ṣé kọ́ mọ̀ dì ní.
Resident Electoral Commission.
Ṣé kò wọ́n wọ́ tẹ̀ ní.
Ẹ bàbá ṣe pọ́nà bẹ̀rẹ̀ náà làwọn gbàdókè èèyàn náà lè.
No, no, no.
Ìyẹn náà.
Àti ẹ̀kọ́ ẹ̀mọ́
ẹ̀mí ò ìyẹn kọ́.
Qualified.
Ibi tí mo ti ń lọ pé kẹ́ tó fò sí kẹ́ ẹja 92 gan ara tó fi ń opportunity bàbá Ọ̀tẹ́dọ́lá nù nígbà tí wàhálà wà nù tẹ́ẹ̀rì sí àwọn yẹn dẹ̀ mú another force, wọ́n dẹ̀ dìbò fún.
So mo rò pé àkókò ti ń tó tí ìbò aráàlú ọmọ nítumọ̀.
Enlightenment náà ni. Bẹ́ẹ̀ ni, àti pé Ó ti tó báyìí.
Ní àbùkù ti tó.
Tó.
Àti pé pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ, if Governor Adémọ́lá Adélékè tá bá lọ mú party mi wá táwọn yẹn dẹ̀ like wọn, kò sí tó stop wọn láti mọ́ dìbò fún wọn.
That's what I'm saying.
Tó bá like wọn.
So because ẹ bá ní káwọ Thank you.
So kò sẹ́ni tó lè sọ pé lágbájá báyìí ló máa wọlé.
Tá a bá ní káwọ bá ṣe ń bá bọ̀, ẹni tó kọ rẹ̀ ò dáa, ó mọ̀ pé kọ̀ òun ò dáa, ó ti sọ oríṣiríṣi news ti gbé ayé ti láwọn ọ̀fẹ́ mọ́.
Ó lè wọlé.
Kódà ó kọ yẹn bàjẹ́ débi kó nǹkan mọ̀.
Bẹ́ẹ̀ ni, aló lè wọlé.
He will not struggle for the people's votes. He will just struggle for the ticket of big party.
Ó ti mọ̀ pé ó wọlé.
Big party yẹn.
Ó ti tán, ó ti wọlé.
Àbí yóò kàn gba ticket big party.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ṣe máa ń ṣe ni.
So aráàlú ò ní ní choice mọ́. Meanwhile, we still have so many parties tí ò tiẹ̀ rẹ̀ ń dìbò nínú ẹ̀.
Níbi kò ló jẹ́ àmọ́ Labour Party.
So tí irú Adémọ́lá Adélékè sìn yóò kò ọ̀rọ̀ rẹ̀ ṣe pé màá ṣe dáadáa mọ́,
Tó bá lọ mú party.
No, wọ́n ti ní tán lè tọ́ka sí.
Ẹ wo tí mo ti ṣe o.
Ẹ wọ́n ti ní tán lè tọ́ka sí.
Ṣé ẹ fẹ́ kó continue bẹ́ẹ̀ o?
Tó bá wà nílẹ̀ o.
Tó bá wà nílẹ̀, thank you, pastor. Tó bá wà nílẹ̀, so Adeleke ò sí ní position téèyàn ó pìtì.
Mọ̀ tí yóò bá sílẹ̀, ẹ̀rú ó mọ̀ bà wọ́n báyìí o.
Ẹ ó yẹ kẹ́rù ọ̀bà wọn.
Tí ò bá ìyẹn náà sì tún kọ́yàn lẹ́kọ̀ọ́ pé ọba ti lọ́kọ̀ múra sí Àmì ìwà wọ́n try, wọ́n try, wọ́n try in the sense that àwọn iṣẹ́ kan wà tó yẹ pé ní No, ẹ máa lóyún tí ó jẹ́ sọ pé wọ́n try.
Ó sì thank you. Yóò sì tún kọ́yàn lẹ́kọ̀ọ́. Wọ́n try o. Adeleke ò ṣe nǹkan kan lọ́sùn.
No, ẹ máa gbọ́n tí ó fi sọ.
No, ẹ má sọ pé try, ẹ jẹ́ káwọn ará Ọ̀ṣun wá fìbò sọ fún wa.
Bóyá wọ́n try tàbí.
Yes, that's what I'm saying.
Èmi tí mo
Ẹ tẹ́ bá nífẹ̀ẹ́ Adeleke lọ́sùn, ẹ má bu ẹ tó bá ní ò ṣe dáadáa.
Good.
Ìbò ní kẹ́ ẹ fi sọ fẹ́ nìyẹn pé ó ṣe dáadáa.
Oníkan fi sọ̀rọ̀.
Ẹ fìbò sọ̀rọ̀ tó bá ṣe dáadáa.
Ẹ bẹ́ẹ̀ ibẹ̀ láti mọ̀.
Ibẹ̀ láti mọ̀ pé bí ó ṣe fẹ́ gbé òṣèlú mọ́ bambush wa tẹ́gbẹ́ wọn kọ ẹgbẹ́ tó wà lókè, ẹgbẹ́ kan, ẹgbẹ́ tó wà lókè.
Mo like nǹkan tẹ́ sọ. This is the time láti show clarity.
My foot.
I need gbogbo orun nǹkan bẹ́ẹ̀. I agree with you.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ lọ mẹ́gbẹ́ kan tí ó hàn rárá.
Yes.
Ẹ ṣe dáadáa lọ́sùn.
Àwọn náà máa wọ́n máa declare, wọ́n máa declare láìpẹ́ party tán lọ.
Ṣẹ̀rí.
So Ọ̀ṣun tó nìyẹn.
Ẹ honourable speaker, wọ́n sì máa yìnbọn bí ẹ bá ti ṣe primary. Wọ́n sì máa pààyàn, wọ́n sì máa ru owó káàkiri, wọ́n máa há dọ́là when we have so many parties tí ò tiẹ̀ ní candidate because you don't have good name.
Bàbá, èyí tẹ́ ẹ sọ yìí, wọ́n ti ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ rí tó ṣe pé ó jáde láti inú party tó mọ̀ pé party ló kọ́ tí n bá gba ticket mo ti wọlé, tí wọn ò dẹ̀ dìbò fẹ́ nìyẹn mọ́. Látòrí field wọn ti gbé lọ hospital. Nígbà tí èdè hospital báyìí, wọ́n ní do dead on DOA kọ́ nìyẹn, dead on arrival, ẹnìyẹn ti kú nítorí pé kò wọlé primary.
DOA kọ́.
Kí lẹ́ ń pè é?
BID, brought in dead.
Ẹ ṣe so ká tó débẹ̀ gan nìyẹn ti kú. Tẹ̀ bá pé irú tẹ̀dẹ̀ sọ́nsìn ká pé irú ẹnìyẹn l'opportunity ní kí bá lọ gbẹ́gbẹ́ míì ní ẹ nídìí kẹ́ para yín.
Sherry, I have another look lórí issue of politics, electioneering. Sherry, ó wọ́ láti inú ilé wa. For example, ward 10 lèmi wà. Ward 10 ẹ fẹ́ yan councillor. Kò ní ìdí ká sọ pé ẹgbẹ́ ẹ mú ọmọ kan ládùúgbò tó níwà rí. Ẹ mú ọmọ táwọn òbí ẹ̀ tẹ́lẹ̀ fẹjọ́ ẹ̀sùn àwọn òbí ẹ̀ tí wọ́n lórúkọ rere ládùúgbò. Ẹ wá mú ká ẹ lọ mú un lọ party tẹ̀tí party tí o tẹ̀tí ní sanwó fọ́ọ̀mù kankan tàbí owó kékeré, ẹ bá sanwó fọ́ọ̀mù wọlé. Gbogbo ẹ̀yin landlord association, ọmọ tá a fẹ́ múrè ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan. By the time tẹ́ bá ṣe bẹ́ẹ̀ ní wọ́ọ̀dù eléyìí, ṣẹ́gbọ́n, kò sẹ́ni tó lè jíbò yín.
Ẹ̀yin náà lẹ́ni nǹkan yín.
Ẹ ti bẹ̀rẹ̀ láti ward to ward yẹn, but àwọn tó jó lórí wọ́ọ̀dù kankan bẹ́ẹ̀, àwọn tó jẹ́ landlord báyìí, 500 rice, gàrí, wọ́n mọ̀ gbà kiri from the grassroots.
Ló ti wọ́.
Ló ti wọ́ wá.
Ló ti wọ́ wá, mo like ọ̀rọ̀ yẹn.
Let it start from ohun tó fi jẹ́ pé irú àdúgbò mi nìsín káwa títí wo tiẹ̀ ṣe gbàmọ̀ náà lọ́lọ́sàn kò ṣe gbàmọ̀, bottom tray kàn fọ́ lójoojúmọ́ ni ẹ̀ gẹ́tì ẹ̀ ní tiẹ̀ mọ̀ pa ní councillor ń bẹ̀ nígbà tí ò tiẹ̀ yọjú sí anybody.
Wọn gbàdúgbò yẹn ni.
Ẹ mi ò tiẹ̀ mọ̀. I don't know him, you understand? Somebody that has Mi ò mọ̀.
Councillor lẹ̀ mọ̀? Ah, bẹ́ẹ̀ mọ̀ gan ẹ̀ fún lówó ni.
Ah, ìyá ń jẹ ni.
Ìpínlẹ̀ wo ni?
Ẹ gbọ́dọ̀ bọ́.
Ọ̀yọ́ State ni.
Councillor ọlọ́ àwọn ọmọ sí tọrọ.
Ẹ but wọ́n yẹ kán lè lẹ́nu ní council.
Níbo?
Wọ́n tún lẹ́nu.
Alága lẹ́nu ká ọ̀rọ̀ tá à ń sọ lọ, local government autonomy or nothing.
Bẹ́ẹ̀ni.
Ó dà pé something like that.
Local government autonomy or nothing. Kò sí.
Àwọn forces tó wá against local government autonomy ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Àwọn forces ò dẹ̀ lẹ́ka aráàlú.
Honourable speaker, kò sí ìjọba tí ò ní fún local government autonomy, tí ò ní gba local government autonomy láàyè tí ó ṣàṣeyọrí.
Bẹ́ẹ̀ni.
Who are you tó rí gbogbo òbí kan tán? Ojú aláró ìtólẹ̀ àrò, ojú àmọ̀kòkò ìtólẹ̀ àmọ̀.
Kókó.
Àwọn tó tán pe amọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ti mọ̀ pé ojú rẹ̀ ò lè ka gbogbo ẹ̀ ní.
Kò lè ka.
Supervisory role ni wàá play.
Ẹ nǹkan tó fẹ́ kan ṣe náà nìyẹn.
Ah, ah.
In the 1999, during the ìgbà tí ọbẹ̀rẹ̀ republic yìí, ẹ máa tó ṣẹlẹ̀ ńgbà kan, àwọn local government chairman náà máa ń gba yìí jù, àwọn náà máa ń ṣe project wọ́n á pe
Ọbásanjọ́ dẹ̀ fẹ́ scrape ẹ̀ ńgbà kan.
Yes,
gómìnà.
Ṣé mọ̀ pé INEC ló dìbò?
Láyé Akálà.
INEC ló dìbò gbogbo.
Láyé Akálà, Akálà did the same.
Ẹ wọ́n ti wọ́n sì ní mínísítà.
Ìyàwó chairman yóò kó àwọn èèyàn rẹ̀, ìyàwó governor yóò lọ kí ní local government. Bí chairman ṣe ń commission project, níyàwó chairman ń commission project. Wọ́n lè ṣe káàkiri gbogbo 33 local government.
Ó ti yàtọ̀ báyìí.
Sometimes they invite the governor to come.
The governor máa ń commission káàkiri ni.
No, ó ti yàtọ̀ báyìí.
Supervisory ni now. Because chairman yẹn ló mọ tí wọ́n fẹ́ lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
But this time around, I think I really need somebody that can think for me.
Ṣé ti gẹ́tì?
Ẹ employ mi, ẹ mú wá.
Ó dá ronú ni.
Ńlá ló Mo lè dá ronú. Gbogbo ohun tó wà lẹ́yìn tó jẹ́ èèyàn ronú. So I really need somebody that can think for me.
Nǹkan ṣe o.
You think ẹ bẹ́ẹ̀ mẹ́wàá gan ní ẹsẹ̀ yọ kan.
Nǹkan ṣe
Ṣe ẹ lè think fún mi? Ṣe gẹ́tẹ̀?
Ẹ ronú fún ọ.
Ẹ ronú ẹ náà ni mo ń sọ. So allocation mi máa ń bọ ilé mọ́ bá mi náà. That's the only kinní tó lè.
Local government autonomy
Tí o bá ti sí báyìí, kò sẹ́ni tí.
Kò sí nǹkan kan. Ẹ dákun, minister for defence Badaru, ó fìwé lẹ̀ pa àwọn ò ṣe mọ́, pa àwọn lọ lé.
Ẹ Badaru. Wọ́n sì ọ̀rọ̀ sọ ni. Wọ́n sì ọ̀rọ̀ sọ ni. Ó dà pé according to nǹkan tí èmi pásítọ̀ ń sọ lẹ́ẹ̀kan, torí èmi gangan nígbà tí mo kọ́kọ́ rí story yẹn lánàá nírọ̀lẹ́ àná pé, ah, mo pé kíní wà loaded, why ní time tá a nídìí wọn yìí náà wọ́n á fi ìwé sílẹ̀? Kíní ẹ ṣe mí bákan pé, ah, wọ́n ní nǹkan mẹ́ta mo rò kó yẹ kán lè pe máa yẹn, kán béèrè béèrè lọ́wọ́ ẹ pé why tó ṣe fìwé lẹ́nu this very dangerous time.
Ẹ tàbí
Irọ́ ni gbogbo wọn máa ń pa, irọ́ ni wọ́n máa ń pa.
Ṣé mọ̀ pé ní DSS, ẹ̀yin DSS, ẹ má bínú o, ṣé mọ̀ pé ò lè resign bó ṣe wẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni, because you have a lot of information in your hand.
Yeah, you cannot just resign anyhow ní DSS bó o ṣiṣẹ́ mọ́ o.
So wọn nígbà tẹ́yà kan dédé.
Ah, ó di student ni.
Irú ẹ náà lélẹ́yìí, iná lélẹ́yìí pé bàbá tó lọ yìí, ó yẹ kán sì bí léèrè béèrè pé kí ló tó bọ́ pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan. Pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ.
Underlying factors.
Factors tí tí ò ṣe sọ síta.
Number one, We learnt there is a pressure from United States of America to get rid of both Badaru Matawalle.
and Matawalle. Ó sì ọ̀rọ̀ sọ.
I don't know how far that is true, but we have such information going around. Pé pressure wà lórí president to get rid of the two. Number two, ó ní pé Badaru's interview in the BBC Hausa tó ń sọ wípé àwọn bandits gbogbo wọn wà.
àwọn ọmọ ibi tí Báwọn ò lè yin
Ṣùgbọ́n àwọn ò lè nítorí pé táwọn bá ju bọ́ǹbù yóò bá wọn mí.
Yes.
So ẹ̀ẹ́dẹ̀ mọ̀gbà tán kúrò ńbẹ̀ náà, tán wọ̀ gbòòrò, tán tún jáde. If you know where they are, so kò sí monitoring gbà tán jáde tẹ́lẹ̀ mú wọn àti gbà tán lọ ń kó àwọn ọmọ tán tún padà. So there is no way. So you see, complicity wà. Ó mi pé even Aiding and abetting wà.
Aid and abetting.
Ìwọ tó jẹ́ minister tó jẹ́ pé you were clueless, it shows how clueless you are in the fight against this insurgency. So when you are saying They are just, my God, they are just one way traffic, and when somebody at the top does not understand the mechanism of fighting insurgency,
Ìbọn ẹ̀ a lè bú Badaru. Tẹ̀tẹ̀ fi mí síbẹ̀, ẹ̀yin lẹ fi mí síbẹ̀.
You know something is wrong. These people are clueless.
Ẹ lè bú.
And that is why tendering your resignation, I mean, the president has called the former minister for That's Musa Kọ́ni yẹn ni.
Defence.
Ìyá sọ̀rọ̀ ẹ̀, wọ́n ti ó possible kò yẹ kó ló máa jẹ́.
Wọ́n máa fi sí tó bá ṣe pé zone kan náà wọ́n ti wá, tó bá ṣe pé zone kan náà wọ́n ti wá.
I don't know why he's not going back to his old vomit. Tọ́rọ lé ẹni yẹn kúrò bẹ́ẹ̀ ni. He's now calling him back. Probably that one has information or understand the terrain of fighting injustice.
Ṣé rí, if not because of pé ó sì ọ̀rọ̀ sọ, àbá tí bú Badaru, èmi ò bu èyí tó kàn jẹ́ kí n bu pé wáyé tó ṣe lè fi.
N tó wà, n tó mọ̀, you cannot give what you don't have. Fẹ́mi.
Ẹ máa gbọ́, I still agree with you.
O lè fún yẹn tó ní.
Ẹ máa gbọ́, I still
Ọ̀rọ̀ tó sọ yẹn, ó show how shallow Is.
It is. And I agree, ẹ máa gbọ́, I agree with you. Kí ló tẹ̀ ṣe gbé mi síbi tẹ̀ mọ̀ pé mi ti ní function effectively? Mi ì mọ̀ nǹkan kan pa security ẹ̀dẹ̀ ní kí n lọ ṣe minister of defence. Èyí ó sì sọ náà inú fi láwọn ọmọ ibi tí wọ́n wà, ọmọ ibi tó lè wà, ọ̀dẹ̀ ọ̀dẹ̀ gbégbèsè lé lórí náà fi ní kó máa lọ bọ̀ lílọ tàmí ló fi fìwé sílẹ̀ bọ̀ kò yẹ kán jẹ́ kó wá lọ bẹ́ẹ̀ yẹn. Mo expect kí DSS pè.
Wọ́n lè ti pè, wọ́n lè Wọ́n lè má mọ̀.
Ah, mo expect good kó bí mo expect.
Ibi tó ní wọ́n wà tẹ́ ẹ mọ̀.
Àtẹ tó wọ́n ti sọ̀rọ̀ jáde ẹlẹ́mọ̀ bẹ́ẹ̀.
Ọmọ ìpẹ́ yọ ààrẹ bí wọ́n gbé gọ́ọ̀mẹ̀ntì náà mọ ibi tí wọ́n wà.
Ara ọ̀rọ̀ tí ara ibi tí Gumi àwọn kan nù tí ó ṣe pé Gumi ràn lọ́wọ́ tàbí kò mọ̀ ràn Gumi lọ́wọ́ ṣẹ̀gẹ́tẹ̀ kí àbá nídìí Gumi mọ́ òun nìkan pèsè kan bí léèrè béèrè pé ibi tó ni wọ́n wà, ẹ̀jọ̀ júwe fún wa ká lè lọ bẹ̀. So bó ṣe lọ yẹn, mo gbogbo ibi tó bá tún ibi iṣẹ́ tó bá tún lọ yóò mọ̀ ní lọ síwájú ń bẹ̀. Bó bá ti ṣe pélé rẹ̀ ló padà sí náà.
Àwọn Àgbẹ̀kọ̀yà àti Àmọ̀tẹ́kùn náà láwọn ti fọ́n gbòòrò fún.
Wọ́n ti fọ́n sínú igbó.
Wọ́n náà ti fọ́n
Wọ́n sínú igbó. I think they are part of the National Guard.
Àwọn Àgbẹ̀kọ̀yà.
Ẹ but a ní ó yẹ ká clear àwọn fake news kan tó ń jáde.
Ní ìwò nù.
Kí èèyàn kan bọ́ sórí social media kọ́ mọ̀ pé bandit ti wà ń bàdàn o, bandit ti wà ń bàdàn, òun wọ mọ́tò láti Alákíá, òun lọ Wóró, òun wá jókòó tẹnìkan lẹ́gbẹ̀ẹ́, ó múra bíi Muslim báyìí, òun wá rí kinní kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó dàbí bóyá ìdá ni, bóyá ọ̀fà ni. Òun yà ní kí mọ́tò ọ̀sán kalẹ̀, wọ́n á ní sọ òun ọlọ́mọ, òun ọlọ́mọ, ó sì bọ́ sórí social media, ó sì sọ pé bandit ti wà ń bàdàn.
Those are fake news.
Yes now.
Ẹ jọ, ẹ jẹ́ ká èmi fẹ́ káwọn èèyàn mọ̀ pé tán bá rí àwọn èèyàn wa láti north tán de ìdààmúra tán fi bọ́n ṣe mọ́ múra nìyẹn, kò mí pé Mi sọ yẹn, kò mí pé ó lè jẹ́ bandit, bọ́n ṣe mọ́ múra nìyẹn.
Wọ́n ti mọ Ó lè gúnyàn, ó lè ṣe gbẹ. Bọ́n ti máa ń múra Àwa la gbọ́dọ̀ múra bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀, yes.
Dangerous, dangerous dressing.
So seeing them, tán bá wọ́n lè pọ̀ ṣẹ́gẹ́tì, wọ́n lè pọ̀ bẹ́ẹ̀ yẹn.
Torí
As long as tán bá sínú, wọ́n lè gbé bọn, kò sí nǹkan yẹn báwọn ìbọn. Ok, àwọn ń gbé nísìn bọ̀, ká gbà pé bọ́n ṣe múra ni.
Ló ń gbé bọn.
Ok, yes, ok, ọ̀tọ̀ làwọn Fúlàní, ọ̀tọ̀ ni darandaran. Oh, yes.
So kò sí bandit n'Ìbàdàn.
Kò sí.
Àwa náà ò lè fọwọ́ gbáyà.
A lè fọwọ́ gbáyà.
Pé kò sí.
Pé kò sí.
Nínú ẹ dúró.
A lè fọwọ́
I am not relying on what those people said. Ìyẹn kọ́, èmi ń rely lórí pé ká má sọ yìí pé kò sí ń bẹ̀.
A lè sọ pé kò sí mbẹ̀.
Ẹmọ tí Fẹ́mi sọ, ẹmọ tí Fẹ́mi sọ, the way tí trailer fi ń kó àwọn èèyàn wọlé pẹ̀lú àlùbọ́sà.
Àti lè ẹ lè tí fọwọ́
Ah, profile wọn.
Bandit kọ́ ní wọ́n máa kó wọlé báwọn.
Àwọn wo nu?
Wọ́n lè wọlé.
Àwọn mọ̀nà.
Wọ́n lè wọlé.
Ẹ dúró, àwọn mọ̀nà ọ̀nà àwọn bandit
wọlé.
Àwa mọ̀.
Ẹ sọ.
Ẹ ṣe padà rí sẹ́sì.
Bí bandit ṣe máa wọlé láti pé bandit wà níbì kan o, tó ṣẹlẹ̀ ní Kwara.
Ó yá, Bó kí ló ṣẹlẹ̀? Kí lẹ́yìn mọ̀ tó ṣẹlẹ̀ ń Kwara?
Àṣọ tó ká yín náà ní.
Àbọ̀rọ̀ ọlọ́mọdé nǹkan àbọ̀rọ̀ nìyẹn. Ọ̀nà wo ni wọ́n gbà wọlé?
Ọ̀rọ̀ ìsìn
Àwọn ni wọ́n Wọlé.
Ọ̀nà ọ̀nà gbà wọ́ Kwara.
Ẹ wọ́n ń ṣe kinní lọ́n chọ́ọ̀chì, a sì ń gbọ́ takòtàkò bọ́.
Àmì sì ń ṣe mí.
Ìní wá kí o.
À ń gbọ́ takòtàkò bọ́ nínú chọ́ọ̀chì.
Tí wọ́n bá ti DSS báyìí.
Ah, what are you saying? Kò sí bandit ní Ìbàdàn, kò sí lọ́yọ̀ State. Ah.
Ó dà, ẹja wò báyìí.
So Fúlàní darandaran wọ́n ti wà tẹ́lẹ̀.
Good.
So
Ẹ ṣe ẹ ti mú báyìí.
Ẹ̀dẹ̀ ti ní anti-grazing ban.
Àwa dẹ̀ ti ní anti-grazing ban.
Wọ́n sì ń dára Good, inú mi.
Ṣiṣẹ́, wọ́n sì dára sí.
A sì gbọ́rọ̀ yìí pé àwọn darandaran pààyàn kankan lọ́yọ̀ State.
Ẹ gbọ́rọ̀ Ẹ̀bẹ̀ pé wọ́n ń jà.
Àgbọ́rọ̀ yìí. Wọ́n gbọ́rọ̀ yìí pé wọ́n ń jà.
Wọ́n jẹ́ kó wọn sẹ́ mọ́ jẹ́ A sì gbọ́rọ̀ yìí pé pààyàn kankan lọ́yọ̀ State.
Wọ́n sì ń daran. No, àgbọ̀ yẹn.
So kò sí bandit lọ́yọ̀ State. Ọlọ́run sì ní jó sí.
Kò tí ì sí bandit lọ, Ọlọ́run sì ní
Kò tí ì sí manifestation.
Kò sí. A lè torí pé bandit wà kárí Fúlàní ọmọ délẹ̀ Yorùbá.
Irọ́,
A lè torí bandit wà kárí Haúsá mọ̀ délẹ̀ Yorùbá. Báwo ló ṣe wá Haúsá tó lórí bandit ó rí Fúlàní, ó lórí bandit?
Ẹ dúró, Haúsá bandit ò tiẹ̀ sí inú Haúsá o, ìbò kan láti òkè ọ̀yà.
Farabalẹ̀, Fẹ́mi. Owó ọ̀kadà láti Mọ́kọ́lá wá sí secretariat.
Wá sí
Ó wá lóun gba 1,000 pé 500 ni ló bá yọ̀ bẹ́ẹ̀, èmi yóò gé ìwọ ẹjọ́, ṣé bandit ni?
Ẹ̀rọ kí látún wá pé ẹ ṣùgbọ́n torí pé ẹ bọ̀ torí pé kò gún yín ní ọbẹ̀
Èmi yóò ṣe wọlé ṣe.
That is not
àti lè pé bẹ́ẹ̀ pé ó yọ sí yín ni àbógun yín lọ́yìn.
That is not bandit.
Bandit kan yẹn o.
Àti lè pé
À ń describe bandit.
That is not bandit. That is
Kò sí bandit lọ́yọ̀ sí.
Kò sí. Ẹ jẹ́ ká gbà.
Ọlọ́run ní jó sí.
Ọlọ́run ní jẹ́ ó sí.
Ṣùgbọ́n àwọn tó ń tẹ̀lé àlùbọ́sà àti Mọ̀lú wọlé.
Níbi tá a lè sọ pé bandit wà ní South West, òun náà ní Ondo State.
Ẹ wọ́n ti wọ forest, àwọn náà dẹ̀ ti múra wọn sílẹ̀.
Ẹ mọ̀ pé wọ́n ti wọ Ondo State, wọ́n ti wọ church wọn gbà kan báyìí.
Tẹ́lẹ̀.
Wọn kò kí mọ̀ nǹkan.
Ó súnmọ́ ọ̀dọ̀ wọn. So gbogbo wọn
Ifo Ọ̀ṣun kò sí, kò sí lọ́ṣun. Kwara náà ló ti stop.
Kò tí ẹ̀ lè wọ̀sùn.
Kò sí lógùn State.
Tí step down iná wà.
Kò sí, kò sí.
So kọ́lọ́n kó ṣàánú wa.
Káwọn èèyàn fọkàn balẹ̀ ní Ọ̀yọ́ State.
Kò sí bandit.
Abẹ́ mi ìpè kan fọkàn balẹ̀ ní Ìbàdàn.
You can go anywhere in Oyo State.
Lọ àti Ọlọ́run sì ní jẹ́ ká rí.
O safe.
Ah, Ọ̀yọ́ State is safe.
Safe.
Ó safe, ó safe.
Ó safe. Ẹ sì ṣọ́ra fún ẹ dákun.
With the initiative of His Excellency on kínní àti gbogbo.
Ṣe rí Lagos, Ògùn, Ọ̀ṣun, gbogbo apá bíi kò, Ọlọ́run ràn wá lọ́wọ́. Even Ondo gan, ẹ̀ gbọ́ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn mọ́ because wọ́n ti jáde síta.
Ẹ pé irú church níjọ́ Sunday, ẹ kàn gbọ́ kòsàkòsà.
Ńgbà tó Ọlọ́run wá jẹ́ kí Ọlọ́run ní jẹ́ àgbọ̀, Ọlọ́run ní jẹ́ àgbọ̀.
Ẹ ní nǹkan tẹlifíṣàn.
Kò sí Ọlọ́run ní jẹ́ àgbọ̀.
Àmì Ọlọ́run ní jẹ́ Ẹ̀sìn ní bandit wa.
Mo lọ́ ẹ̀ ó yá, mò ń gbọ́.
Ẹ̀sìn Ọlọ́run ní jẹ́ Bandit bá wà.
Ẹ̀ ó yá, mò ń gbọ́. Ẹ̀ ó yá, mò ń gbọ́.
Kí ló dé?
Ẹ̀rọ mi ń gbọ́.
Àgbẹ̀ ẹ̀gbọ́n.
Ẹ̀yin ń wí, èmi sì ń gbọ́. Mo lọ kò sí bandit. Ọlọ́run dẹ̀ ní jẹ́ àrí, Ọlọ́run ní jẹ́ àrí.
Thank God for the peace we enjoy.
And not only that, thank God for the governor. Ṣé get it?
And the government.
And the government tí wọ́n gbé gbèsè.
So wọ́n sì ti gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé.
Gbé.
A dúpẹ́ fọlọ́run.
Ìgbésẹ̀ ìtàn o.
Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, helicopter mélòó wọn ní fún surveillance?
Àti
Mélòó náà ní?
Àmọ̀tẹ́kùn.
Ẹ gbọ́ o.
Irọ́, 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 irọ́.
Fanúgbó.
Ah, ó ń dé ọ̀rọ̀
Enugu State nìkan, Enugu State nìkan ló ṣe ra kíní.
Bàtà ọ̀rọ̀ kíní o.
Kíní jẹ́ mọ̀ sọ Kíní jẹ́ mọ̀ gbé sójú òfurufú, drones, òun nìkan ló ṣe Òun nìkan ló ṣe rà nínú no àwọn No, we Ọ̀ṣun State ní No, Ọ̀ṣun State ní surveillance helicopter, a ní surveillance helicopter.
Bàtà ọ̀rọ̀ kíní o. Helicopter. Ẹ, infrastructure kankan. Ìbọn, ṣé ìbọn tó pọ̀ kété ẹ̀?
Ẹ wò, ṣé inú igbó tí wọ́n wá lọ Ṣé inú igbó tí wọ́n wá lọ, ṣé àwọn náà wà gbébọn díngàn lọ́nú igbó?
Ogun kiri ìjìnlẹ̀ ìpọ̀ fẹ́ jà. Òkè bọ́n náà fẹ́ gbé bọ́n náà ti.
Àṣẹ wàá sọ lórí bí.
Ṣẹ́ẹ̀sì wàá sọ bí pé bò.
Ọba ìwọ rẹ lọ.
Kódà ọlọ́pàá tó bá fẹ́ lọ lọ́bọ̀n mọ́ ọ lọ́nu igbó, bandit ni.
Ẹ ẹ wọ́n ní right àti wọnú gbó lọ.
Inú igbó sì làwọn wà. Ẹ tó bá fẹ́ yẹ orúbọ tí ẹ gbé lọ́wọ́ wò, bandit ni.
Yes, ẹ ṣe.
Ìbọn òkété ni.
Ìbọn ńlá bó kété kí ni kọ́fẹ́ máa bá lọ́wọ́ ẹ̀yin ẹ múra bí bandit kẹ́ lọ bá wọn nu igbó.
Ẹ dákun sí ẹ̀sẹ̀ àjọ bandit ẹni àbọ̀ olóòkun omi tó
Ẹ mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá.
Àwọn àpásítọ̀ náà mọ̀.
Ó ní ọ̀bọ̀n.
Ọbẹ̀ kú lé.
Àwọn ọmọ tẹ́gbẹ́ tẹ́ ẹ̀ bá jẹ́ bá eléyìí.
Technology
Technology ni.
Technology ń bẹ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn. Ẹ rẹ̀ pé ni. Ẹ jẹ́ ṣe ojú òpó.
Ṣé wọ́n ti dá omi? Wọ́n ti dá omi sí?
Ìgboro nu ìgboro Àmọ̀tẹ́kùn ìgboro yàtọ̀ sí Àmọ̀tẹ́kùn.
Wọ́n yàtọ̀. Ṣé wọ́n ti dá omi sí i lára rí?
They are special squad.
Wọ́n ti dá. Tá a bá ṣe tán, máa domi sí i lára.
They are special squad.
Ó kàn fẹ́ fi nǹkan kan
Àwọn Àmọ̀tẹ́kùn tẹ̀ ní rí ojú wọn.
Bẹ́ẹ̀ ṣe wà tí wọ́n bá da ayé kọ̀ọ̀kan máa jáde, ẹ̀jẹ̀ ajé tààrà máa dẹ́ ìwọ
Sí ọ ni.
Ẹ̀rù ti bà wá wá.
Mọ̀jà wọ́n jáde wá pásítọ̀.
Ẹ̀rù ti bà wá wá.
Ẹni tí pa mẹ́tì tó bẹ̀ ẹ̀ kì í sùn. Olórí olùpamọ́ mi, olórí mi ní ọwọ́ tún.
Ẹ ti ka bí ẹ ti ka bí ẹsẹ̀ 14 lórí bá domi sí i la, nítorí pé mo ní ìdomi sí i la, ẹ ti sáré ka bí ẹsẹ̀ 14.
Yóò pa mí bọ̀ tán. Ń ka kiri fún ọ. Wọ́n ní ayé mọ̀ jáde lára mi.
Ọlọ́run ní járí bandit lọ́dọ̀ tí wọ́n.
Àmì Ọlọ́run.
Ẹjọ Olúrin Ọlálẹyẹ ló sọ̀rọ̀ láti USA.
Ẹ bá wa dá sí sà.
Yes sir, mo ké pásítọ̀, ọmọ àdúgbò kan náà ni wá, ọmọ ẹlẹ́ta lèmi. Tí mo fẹ́ sọ ni nípa ti ọ̀rọ̀ yìí. Yes sir, tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ náà, kí ló rí táwọn èèyàn wa tí wọn ò fún everybody máa lo solar? Because ó dà pé àwọn onínà wọ́n ń cheat àwọn èèyàn, ó ti pọ̀ jù.
Solar yẹn wọ́n pọ̀ ni.
Ní tó wá wálé, àwa lára
Transformer àti Transformer.
transformer. Àwa láròkó ná, àwa láròkó ná níbí. Kò sẹ́ni àìmọ̀ ìrìn dájọ́ mo dé Amẹ́ríkà more than 20 years, mo rí transformer rẹ̀. Tó tí náà bá wó, tó kò náà bá wó báyìí láàrin ìṣẹ́jú kan, ẹ̀tẹ̀ nígbà tí wọ́n wá ṣe. Kí ló dé tó káwọn èèyàn ó kágbàgbé ọ̀rọ̀ àwọn oníná pátápátá, kálukọ̀ máa lo solar? Ìyẹn jẹ́ ti pọ̀ jù. Ohun tí mo kàn sọnù sà.
Ẹ ṣeun, ìrìnàjò yẹn pọ̀. Good suggestion ni.
Owó ni ò sí.
Ah, owó ńlá mọ̀ ní láti
Owó mo mọ solar.
Owó ńlá ni. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ah, mo dúpẹ́, mo wọlé ságídígbò lónìí láti bí ọ̀yí Aláàjì Oríyọmí. Ẹ káàárọ̀ o.
Yes, ma. Ẹ káàárọ̀ mà.
Yes sir, ah, ń wọlé rí. Ah, inú mi dùn, omi sì fẹ́ lè mọ̀ bọ́lẹ̀ lójú mi, Aláàjì. Orúkọ ìyá bọ̀bọ̀ láti Wẹ́mà o.
Yes ma.
Ẹ kú ètò, Ọlọ́run ní jí ó bàjẹ́, nǹkan oníṣẹ́ mi yín fún wa lágbára.
Àmín. Àmín mà.
Ẹ̀mí dààmú gbogbo ọmọ tẹ́ tara bí tẹ́ tó tẹ́ tẹnu bí ìkankan wọn ò ẹ̀mí dààmú lórí wọn lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Ẹ ṣe ẹ̀kọ́ akitiyan o, adúpẹ́ o. Lórí ọ̀rọ̀ ọ̀nà, ẹ wò ó, ẹ dákun, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i, Ọlọ́run náà láàmú ọbẹ̀, because àìríná lò rárá rárá, àmọ́ bọ́n ṣe ṣe é, ṣùgbọ́n abẹ́ lọ́run pé Ọlọ́run ní fi wá sókun ayé. Ẹ ṣe, ẹ dúpẹ́ o. Yàgò ló ń sọ̀rọ̀ láti Wẹ́mà. Ẹ ṣe o, nǹkan mi ṣẹ́ mi fún wa o.
Àmín.
Ah, mo wọlé ságídí gbò lónìí, Ọlọ́run ṣé o.
Ẹ ṣe mà. Yá bọ̀bọ̀, ẹ ṣe gan ni mà. Ẹ jágbélé ìkàmà. Hello. Hello sir. Oh, wow.
Ọ̀dọ̀ wọn yẹn ni.
Hello sir.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sir.
Ẹ kú ètò.
Yes sir.
Ẹ káàárọ̀.
Yes sir.
Ẹ kú ojúmọ́ o.
Wow.
Ibi tá ti ń pè Ibi tá ti ń pè yẹn jìnnà.
Hello? Ó jìn, òun ló jìn bẹ́ẹ̀. Network ni, kì í ṣe tọ̀dọ̀ wa o, tọ̀dọ̀ wọn ni o. Torí pé
Àwọn country kan náà wà tí network wọn ò dáa.
No, nírú àkókò yìí, kódà tí UK yẹn máa ń fail.
Ok, tó ok high sí ti
Ní time yìí, time tàwa yìí. Ẹ dágbére ká máa lọ.
Comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun ní orúkọ mi.
Ṣẹ́gun Ògúngbàyí.
Bí mo ṣe ń sọ fún yín, á lọ joyè ń fẹ́ o, à ń lọ jẹ ọ̀kan lọ́mọ Oòduà.
Oòduà. Ọjọ́ Friday.
Ní àyíntẹ̀lé bá mi.
Njọ Friday.
Olóyè Ẹnjìnà Jubril Dọ̀tun Sanusi on the 5.
Friday ló bọ́ sí.
Ọjọ́ Friday ló bọ́ sí 5. Wow.
Ṣe pé 1 ní Monday, 2 ní Tuesday, 3 ní Wednesday, 4 ní Thursday, Friday ó jẹ́ 5 nínú maths o, tí n bá sí o, 5 o, abẹ́ ẹ̀ mọ maths, ẹ̀ mọ maths, 5 ní.
So bó ṣe jẹ́ nìyẹn, àjọ dé Ifẹ̀ ni iwájú kábíyèsí Ọọ̀ni.
Ẹ̀yà bàbá bàbá gangan.
Láti lọ jẹ ọ̀kan lọ́mọ Oòduà. Tá a bá ti wá kú òǹbẹ̀, a ṣe fàájì ní Ìlàjì, a lọ joyè láàárọ̀.
Very early in the
Very early in the morning.
Morning.
A wà di àdàgbà rọ sí Ìlàjì tó bá dọwọ́ ọ̀sán.
Wá jẹun.
Gbogbo yín la pè o, gbogbo yín la pè lálà olùgbọ́ngbọ́n kan sí ìjọba.
Ọ̀kan lọ́mọ lélẹ́yìí o.
Ọ̀kan lọ́mọ Oòduà. Oríyọmí Hamzat lórúkọ tèmi náà. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa, a ní súra wa o.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ náà mọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àti gbogbo òun tó ń bẹ lókè òkun o, kí wọ́n bá lè máa rí gbogbo ìrírí ayé tó kàn bọ́kì tó lékeka tó tún lékeka lẹ́ẹ̀kan sí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mà ní. Ẹ mà ṣe ń tẹ́ ń bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà, ire ló tún padà wá bá yín o.